Àjò mẹ́ta lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ tó kọjá tó mú mi rìn àríyé nínú rẹ̀, fún gbogbo bùkún tó bùkún mi nínú ọ̀sẹ̀ tó kọjá, fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mi náà tó tuntun mú mi bẹ̀rẹ̀ láti àná, tó sì mú mi tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ láti mọ ṣe rere, láti mọ rógolo, láti mọ gbilẹ̀ nínú àṣeyọrí ayọ̀ rere gbogbo nípa rírí ògo mi lò ní gbogbo ọ̀nà pẹ̀lú àánú àti orífà àti agbára rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Pọ̀ sọ wípé ṣé o àìní fún gbogbo rẹ̀ àjọ ọ̀sẹ̀ tó kọjá, èyí tí wọ́n jẹ́ agbára rẹ, èyí tí wọ́n fi títóbi rẹ hàn, èyí tí wọ́n pẹ̀lú mi nínú gbogbo, èyí tí gbogbo bùkún tí wọ́n bùkún mi nínú gbogbo rẹ̀ àjọṣe yẹn, àìní fún gbogbo dáadáa tí wọ́n dá mi nínú gbogbo rẹ̀ àjọṣe. Ògo, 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 ògo ní forúkọ rẹ, Bàbá mi, gba ọpẹ́ àti ìyìn mi fún rẹ̀ àjọṣe tuntun mẹ́rin tó tuntun mọ́ bẹ̀rẹ̀ láti àná. Ìjẹ́ pé wọ́n sì tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ, àìní fún gbogbo rere ayọ̀ tí wọ́n tún bẹ̀rẹ̀ sí mú mi ṣe àṣeyọrí ayọ̀, àìní fún gbogbo ìgbéga tó tún bẹ̀rẹ̀ kó jẹ́ tèmi nígbà gbogbo, àìní fún tẹ̀síwájú orí tuntun kó bẹ̀rẹ̀ dé bá yé mi, àìní fún ìrànlọ́wọ́ àtìkọ́ tó jẹ́ kí n mọ rí gbà nípa agbára àti àṣẹ rẹ. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, Bàbá. Àìní fún òre tuntun ayọ̀ gbéga tuntun wọ́n tún ṣiṣun ayé mi, àìní fún jẹ́wọ́ tó tún jẹ́wọ́ nínú ọ̀tún ayé mi láti mọ mú kẹ́ẹ̀bí kó tó mọ fọ̀jú bó ṣe fọ̀ ní ògo lọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ògo padà, mo mọ̀ sọ wípé ṣé àyè mọ̀ bàbá gba ọpẹ́, nítorí pé jújà tẹ̀ wá lọ, àyè èmi ó túbọ̀ ṣe rere bó ṣe rere lọ, èmi ó túbọ̀ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ lọ, èmi ó túbọ̀ rúgbò bó ṣe rúgbò lọ, pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run tí kò sí ẹ̀mí lẹ́yìn rẹ ni, gbogbo agbára tó fi jẹ́ èmi ni wọ́n bẹ̀rù ni, gbogbo agbára tó fi jẹ́ ayérayé ni Olúwa, gbogbo agbára tó fi lọ́ọ́ jọ́ Ọlọ́run tó ga tó tóbi ọtí kò sí agbára kan lẹ́yìn rẹ mọ́. Ògo ní forúkọ rẹ, Bàbá mi mọ́. Àyè pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, Bàbá ọmọ ṣe ológo jọ, ọmọ sọ wípé ṣé àyè mọ̀ sọ wípé ṣe títí lè bẹ́ẹ̀ mọ̀ yẹn mọ̀ gbogbo ògo, ògo yẹn láti pẹ̀lú forúkọ rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 28, 30. A kà ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 20 rẹ̀. Matthew 28, ẹsẹ̀ 16 dé 20. Nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 11 jáde lọ sí Gálílì, sí orí òkè tí Jésù ti sọ fún wọn. Nígbà tí wọ́n sì rí, wọ́n forí balẹ̀ fún un, ṣùgbọ́n àwọn mìíràn ṣiyèméjì. Jésù wá, ó sì sọ fún wọn wípé, gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Nítorí náà, ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa bamtísì wọn ní orúkọ Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́, kí ẹ máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa ní àṣẹ fún yín. Ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí tó fi dé òpin ayé. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí, 2025, mo wọ inú rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo bẹ̀rẹ̀ sí ní rí ògo mi lò, nítorí pé gbogbo agbára lọ́run àti ní ayé tí Jésù ní ṣe. 2025, mo wọ inú rẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo bẹ̀rẹ̀ sí ní rí ògo mi lò, nítorí pé gbogbo agbára lọ́run àti ní ayé tí Jésù Kristi òun ní ṣe. Èmi àti ẹ ti dáṣẹ̀ wọnú 2025 nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè. Àjọsọ wa pẹ̀lú Ọlọ́run sì ni wípé kí ni bí mo bá ti wọnú 2025, èmi bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo bẹ̀rẹ̀ sí ní rògòlò. So ọ̀rọ̀ yìí wá fìdí múlẹ̀, ó wá sì mú ṣe nínú ayé mi àti ẹ gẹ́gẹ́ bí àjọsọ wa tó wà láàrin àtọ́lọ́run pé 2025 ọdún ìṣerere àti ìrógò mi lò ní. So èmi ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere, èmi bẹ̀rẹ̀ sí rógò mi lò, nítorí pé kí ni gbogbo agbára lọ́run àti láyé jẹ́ ti Ọlọ́run alààyè. Nítorí pé kí ni, gbọ́ ohun tó wí, ó ní nígbà náà ni àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 11 jáde lọ sí Gálílì, sí orí òkè tí Jésù ti sọ fún wọn. Nígbà tí wọ́n sì rí, wọ́n forí balẹ̀ fún un. Èmi àti ẹ àti jáde kúrò ní 2025 àti wọnú 2025. Agbára àti oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run sì ti bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe. Àjọsọ wa pẹ̀lú Ọlọ́run láti mọ ṣe rere, láti mọ rógòrò ní 2025, ó sì bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe. Ọwọ́ rẹ ló kù sí, má sí iyèméjì nínú Ọlọ́run. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe ṣiyèméjì, ọgbọ́n ni wọ́n sọ pé kí ni, ṣùgbọ́n àwọn mìíràn ṣiyèméjì nínú rẹ̀. Kí ni tó mú ọ ṣiyèméjì nínú Ọlọ́run? Ó ti gbàgbé wípé kí ni Ọlọ́run jẹ́ olótìtọ́ àti olódodo sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀.
Ẹni tó ní ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ àsọyépọ̀, tá a sì jọ sọ àsọyépọ̀ pẹ̀lú rẹ̀ nínú 2024, wípé kí ni mò ń wọnú 2025 lọ láti lọ ṣe rere, mò ń wọnú 2025 lọ láti lọ rógolo. Ó wá dé ní 2025 tán, kí ló dé tó ń ṣiyèméjì nínú Ọlọ́run? Gbọ́, mọ́ ṣiyèméjì nínú Ọlọ́run, mọ́ sì gba Sátánì láàyè láti mú ọkàn rẹ kúrò níwájú Ọlọ́run. Sórí iyèméjì tí ń wá sí ọlọ́kàn yẹn, Sátánì níbẹ̀ nídìí rẹ̀, nítorí pé kí ni ó ti mọ̀ wípé ní tọ́ba tó wọ́n bá sí mú iyèméjì wọnú ayé rẹ, kò sí àní-àní, dandan ni wàá rí ògo yẹn lò, dandan ni wàá ṣe rere. Torí tó bá ti ṣe rere, tó bá ti rógo lò yẹn, ó ti mọ̀ wípé kí ni kò sí nǹkan méjì tí ó tẹ̀lé ju wípé kí ni wàá mọ̀ yin Ọlọ́run nígbà gbogbo, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọpẹ́ rẹ yóò mọ̀ pọ̀ jù sí. Òyìn tó ń wò sì fẹ́ ni pé kí ni kẹ́nikẹ́ni kò yin Ọlọ́run, ṣùgbọ́n ohun tóun fẹ́ ni pé kí gbogbo èèyàn kó máa yin òun, kí wọ́n máa gbóṣùbà fóun, kí wọ́n máa forí balẹ̀ fóun, kó wọ́n máa fi àwọn ènìyàn dára tí ọba wù. So níwọ̀n bá tó jẹ́ pé kí ni ìwọ gangan fúnra rẹ ò fẹ́ jẹ́ ti èṣù, o sì fẹ́ kí èṣù kọ́ mọ jálákòóso àyè láti mọ fáyè dára tó wù, nǹkan tó ní ṣe ni wípé kí ni kọ̀yìn sí àbí dojújà kọ́ wípé kó sí kí ni kó lè sádànù, gẹ́gẹ́ bí a sì fi jẹ́ pé ẹ kọjújà sí èṣù yóò sì sà. Wá dúró nínú òfin Ọlọ́run, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Rántí wípé kí ni olóòótọ́ àti olódodo ni Ọlọ́run sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni kì í ṣe ẹni tí mo dá májẹ̀mú. Kò sí ohun tí èèyàn bá a sọ tí ó kí ni tí kò ní wá sí ìmúṣẹ. So gbà wípé o ti wọnú 2025, bẹ́ẹ̀ náà ni o ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere. O ti wọnú 2025, bẹ́ẹ̀ náà ni o ti bẹ̀rẹ̀ sí ní rógolo. Èmi mo ti wọnú 25, èmi ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere tèmi. Èmi ti wọnú 25, mo ti bẹ̀rẹ̀ sí ní rógolo. Èyí fún àpẹẹrẹ, a rí wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ ààyè tí ó ṣe fún mi láti lè mọ ṣe ohunkóhun kan tó wu tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, ó ṣe fún mi láti lè ṣe nínú ọdún yìí, nítorí pé ìbẹ̀rẹ̀ èmi ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Àwọn kan tó nira fún mi láti mọ ṣe àní fún ògo àti ìlógo Ọlọ́run lọ́tẹ̀ yìí, àní ó di ìrọ̀rùn fún mi láti mọ ṣe bí mo ṣe dáṣe wọ 2025. Ètò túmọ̀ sí pé lóòótọ́ àti lódodo, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ wa, àní wípé kí ni 2025 mò ń wọnú ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe, mo bẹ̀rẹ̀ sí ní rógo, bẹ́ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe, bẹ́ẹ̀ ni mo sì bẹ̀rẹ̀ sí rógo lò. So ìwọ náà bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ti ṣe nínú ayé tiẹ̀. Ó mú ọ̀rọ̀ rẹ̀ wá sí mi ṣe, ṣùgbọ́n ọwọ́ rẹ ló kù sí, ọwọ́ mi ló kù sí láti kí ni láti gbàgbọ́ àti láti mọ tẹ̀síwájú nínú ìṣerere rẹ̀ àti ìrógolo yẹn, láti má gbà fún ẹnikẹ́ni àbí ohunkóhun kan àbí Sátánì láti kí ni láti lè mú kí iyèméjì kó di ọ lọ́wọ́ láti ṣe rere. Wàá máa rántí eléyìí tó bá rí wípé kí ni iye ẹ Sátánì yẹn kò bá fẹ́ gbà wá jẹ́ mọ́ rántí ọ̀rọ̀ tí Jésù sọ wípé kí ni gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. So wá tẹ̀síwájú wípé kí ni nítorí náà ẹ lọ, ẹ mọ kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì mọ baptist wọn ní orúkọ ti Baba, Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. So gbogbo agbára láyé àti lọ́run ti Jésù Kristi ni. So kò sí agbára kankan níbi kankan. So tó bá ti wá gba Ọlọ́run yẹn, tó gba Kristi Olúwa, tó gba bọ̀ pé kí ni gbogbo agbára ní ọ̀run àti láyé ló ti wà ní ìkáwọ́ rẹ̀, nítorí pé kí ni ẹni tó ń gbénu rẹ̀, ẹni tó ń gbénu rẹ̀, ẹni tó fi ṣe agbára rẹ̀, gbogbo agbára látọ̀run ní láyé àti lọ́run ló wà ní ìkáwọ́ rẹ̀. So tí gbogbo agbára àti lọ́run bá wà ní ẹni tí wọ́n gbẹ́kẹ̀lé, tó gbára lé, tó sápamọ́ nínú rẹ̀, tó náà gbé ọ sínú rẹ̀, so gbogbo agbára látọ̀run ní bẹ ní ìkáwọ́ rẹ̀. Kò sí ohun kan tó tún lè ṣe kíni tó lè dí ọ lọ́wọ́ láti ṣe rere. Kò sí ohun kan tó lè dí ọ lọ́wọ́ láti rógolo. Kò sí ohun kan tó lè dá ọ dúró àbí dí ọ lọ́nà láti mọ tayọ àti láti mọ pọ̀ ní ìbùkún, láti mọ ògo tẹ́nikẹ́ni orí rẹ̀ nínú ọ̀ràn yín, láti mọ rí ògo yẹn lò ní ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Oore tẹ́nikẹ́ni ṣe nínú ọ̀ràn yín, láti mọ ṣe ní gbogbo ọ̀nà pẹ̀lú ògo tó ga. Àṣírí tẹ́nikẹ́ni ṣe nínú ọ̀ràn rẹ àti láti mọ ṣe ní gbogbo ọ̀nà pẹ̀lú ògo tó ga. Kò sí ìdíwọ́ àbí jìnnà àbí àtakò kankan mọ́, nítorí pé kíni gbogbo agbára láyé àti ní ọ̀run ó wà níkàáwọ́ rẹ nípasẹ̀ Jésù Kristi, èyí tó ń gbénú rẹ, tí wọ́n náà ń sàpamọ́ sínú rẹ, tó gbáralé, tó gbẹ́kẹ̀lé. So ẹni tí ó bá gba agbára lọ́wọ́ rẹ, ó gbọ́dọ̀ kọ́kọ́ gba ti Jésù Kristi, nítorí pé ó gbọ́dọ̀ kọ́kọ́ kojú Jésù náà kó tó kú pé yóò wá kojú èmi gangan fúnra mi. So èmi àti ẹ àti díẹ̀ tó ní gbogbo agbára níkàáwọ́ láti mọ ṣe rere, láti mọ rógòrò, láti mọ borí gbogbo tí ń ṣe ogun pátá, láti mọ jójà kọ Sátánì àtàrí kékeré àti láti mọ tẹ̀ wọ́n pa, nítorí pé kí ni gbogbo agbára láti lọ́run ó wà níkàáwọ́ Jésù Kristi. Jésù sì ni ẹni tí mo sápamọ́ sínú rẹ̀. Jésù ni ẹni tó ń gbénu mi, ìtẹ́mi náà ṣe kí ni o tí mo gbénu rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ni mo ti ń ṣe agbára mi. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà ń kọ́ tó àìpẹ́ ọ̀rọ̀ rẹ̀ ní ṣàgbára, jẹ́ pé inú rẹ̀ ló gbẹ́kẹ̀lé, tó sì fi ìgbàgbọ́ rẹ̀ sínú rẹ̀, jẹ́ pé òun náà ń gbénu rẹ̀, tí òun náà sì ń gbénu rẹ̀. Ó rí ó jẹ́ pé kí ni èmi àti ẹnì kọ̀ọ̀kan wa àti di ológo àgbáyé, àti di olóríire, àti di aláṣeyọrí, àti di ẹni tó rógo rẹ̀ lò. So kò sí ìdí àti ìdíwọ́ kankan fún díẹ̀ yìí, má ṣe bẹ̀rù ohunkóhun kan. So tó bá tún dàbí rẹ̀, bí a ṣe ń ṣe, bí ẹnìkọ̀ọ̀kan wá ṣe ń ṣe rere, tẹ́nìkọ̀ọ̀kan wá rógo rẹ̀ lò, tẹ́nìkọ̀ọ̀kan wá jẹ́ alágbára yẹn, kì í ṣe láti mọ fi ṣe afẹ́ ayé, kì í ṣe láti mọ fi bùgà, kì í ṣe láti mọ fi yẹ̀yẹ́ àwọn kan, kì í ṣe láti mọ fi pa àwọn kan lójú, ṣùgbọ́n láti mọ fi jèrè ọkàn àwọn mìíràn.
wá sínú agbo Ọlọ́run, láti fi wọ́n fi mú ìtùnú bá ayé àwọn mìíràn ni o, láti mọ fi mú ayọ̀ àwọn mìíràn kún ni, láti mọ fi fún àwọn mìíràn ní ìwúrí, àti láti mọ ní ìtara àti mọ yin Ọlọ́run lógo, láti mọ sọ ẹkún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn di ẹ̀rín ni o, ìyẹn láti mọ mú àwọn ènìyàn wá sí ojú ọ̀nà ìgbàlà ìjọba Ọlọ́run ni. Solution kan sọ pé sọ àdìsẹ́ ẹ, nítorí náà ẹ lọ kẹ́ mọ kọ́ orílẹ̀-èdè gbogbo. So gbogbo tó ní ẹ kìí ṣe pé dandan kọ́ ṣe tí mò ń ṣe yìí, o lè má ní oore ọ̀fẹ́ àǹfààní àti lè mọ̀ ṣe gbogbo tí mò ń ṣe, ṣùgbọ́n ohun mìíràn bẹ tí Ọlọ́run gbé sínú ayé rẹ láti lè mọ̀ ṣe ìtọ́jú tèmi ń ṣe yìí lọ. So fún ìdí èyí, mọ̀ yìí pé kí ni ṣíṣeré tó bẹ̀rẹ̀ sí ní ṣe rere gẹ́gẹ́ bí àjọsọ wa pẹ̀lú Ọlọ́run nínú 2025, rírògòrò tó bẹ̀rẹ̀ sí rógòrò gẹ́gẹ́ bí àṣọ wa pẹ̀lú Ọlọ́run nínú 2025 yìí, fún ìjèrè ọkàn àti ìgbàlà ọkàn àwọn mìíràn ni o. Kì í ṣe láti mọ̀ sọ pé ó fẹ́ gbẹ̀san àwọn tí wọ́n ti fi ọ́ sí ẹ̀yẹ, tí wọ́n ti fi ọ́ sí lẹ́yà rẹ̀. Òmíràn tó dàbí ẹ̀ ni ó ní kí ẹ mọ̀ kọ́ wọn ní orúkọ ti Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí tó bá fi parí rẹ̀ ni wípé kí ẹ mọ̀ kọ́ wọn láti mọ̀ kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa ní àṣẹ fún yín, kí ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí tó fi dé òpin ayé. Jẹ́ àwòkọ́ṣe rere. Ó ní kí ẹ mọ̀ kọ́ wọn láti mọ̀ kíyèsí àti láti mọ̀ pàṣẹ èyí tí mo fi kọ́ yín mọ́, láti mọ̀ mọ̀ tí ń fi ṣe ìfẹ́ Ọlọ́run. Ó gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe rere níbi gbogbo yòówù kó wù kó lè wà, ní àwùjọ káwùjọ yòówù kó lè wà, ní orílẹ̀-èdè yòówù kó wù kó lè wà. Èyí ni Jésù pè wá sí o. Bí a ṣe ń ṣe rere, bí a ṣe ń rógo wa lọ nínú 2025 yẹn, a gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo ènìyàn. So nípa ìwà wa, nípa ọ̀rọ̀ wa, nípa àárín wa, ìjókòó wa, ìṣesí wa, jíjẹ múmu wa, àbí nípa ìhùwàsí wa pẹ̀lú àwọn mìíràn. Tá a bá ti ń ṣe eléyìí, ó wá tó fi wá lọ́kàn balẹ̀ pé òun sì wà pẹ̀lú wa nígbà gbogbo títí láíláí títí fi dópin ayé. Èyí tó túmọ̀ sí pé kíni, kò sí ẹni náà tó tún lè yọ mí lẹ́nu mọ́, kò sí ẹni náà tó tún lè yọ lẹ́nu mọ́, kò sí ẹni náà tó lè dìde ogun sí mi mọ́, kò sí ẹni náà tó lè dìde ogun sí ọ mọ́. Ẹni dán wò, á bá Jésù pàdé, á bá Ọlọ́run pàdé, á bá àwọn ogun ọ̀run pàdé, á parun lójijì ni tí ó bá rí àánú àti oore-ọ̀fẹ́ pa. So fún ìdí èyí, fọkànbalẹ̀, tẹ̀síwájú, gba Ọlọ́run gbọ́, gbọ́rọ̀ rẹ̀ gbọ́ ní orúkọ Jésù Kristi. Àti èmi àti ẹ̀yin àti bẹ̀rẹ̀ sí ní ṣeré, àbẹ̀rẹ̀ sí rọ̀gọ̀ láì ohunkóhun kò sì ní pàtàgbára láti dá wa bọ́ mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé Baba, fún ìfìdí òtítọ́ àti òdodo múlẹ̀ láti fi mí lọ́kàn balẹ̀ pé ìwọ sì wà pẹ̀lú mi, ìwọ sì wà pẹ̀lú mi nígbà gbogbo tí ayé nìpẹ̀kun, nínú ìṣeré tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, nínú ìrógòrò tó bẹ̀rẹ̀ sí mú mi rógo mi lò nígbà àgbà tó mi jọ lọ́run mi títí dòpin ayé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀. Mo sọ wípé ṣe èyí fún títóbi àtàgbára rẹ, àyè fún ìfìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ nínú ayé mi, láti tún fi mí lọ́kàn balẹ̀ jù àti wá lọ pé ìwọ wà pẹ̀lú mi, àyè ìwọ sì mo wà pẹ̀lú nígbà gbogbo, àyè títóbi dópin ayé, àyè nínú ìtẹ̀síwájú mi, àyè nínú ṣíṣe rere mi, àyè nínú rírògò mi lọ, àyè láti mọ pọ̀ sí ní ojoojúmọ́, láti mọ gbilẹ̀ sí ní ojoojúmọ́, láti mọ gbòòrò sí ní ojoojúmọ́, èyí tí yóò sì sí ìdààmú àti ìfúnpá àti ìnira kan fún mi. Ayé rẹ Bàbá, mo gbórúkọ rẹ ga, gba ọpẹ́ àti ìyìn. Atóbijù, mo gbórúkọ rẹ ga, gba ọpẹ́ àti ìyìn. Ẹlẹ́rù, mo gbórúkọ rẹ ga, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin gbogbo, mo mọ̀ sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà, ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Èmi àìlè mọ́ bẹ̀rù orúkọ Jésù, yá gba gbogbo ògo, ó yá gba gbogbo, ó yá gba gbogbo, ó yá gba gbogbo. Nítorí pé àánú rẹ dúró títí ẹni pé fẹ́rẹ̀ pọ̀ jùlọ ẹ̀mí. Olúwa ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, ìtúrú pé pẹ̀lú agbára àti àṣẹ rẹ àti májẹ̀mú rẹ tí kì í yẹ̀, èmi bẹ̀rẹ̀ sí ṣe rere, mo bẹ̀rẹ̀ sí rógo mi lò bí mo sì wọnú 2025 yìí, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, èmi ó sì mọ pọ̀ sí ní àṣírí ayọ̀, ohun rere tó ga jùlọ, gbogbo ohun rere àní tó nira fún mi láti mọ láti ṣe ṣe fún mi lọ́jọ́ tí pé ni ó ti di ìrọ̀rùn fún mi láti mọ jẹ́ ṣíṣe. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo mọ̀ sọ wípé o ṣe ètò pé ti gbogbo agbára rẹ tí ò fi jẹ́ Ọlọ́run Jésù Kristi, ti gbogbo agbára yàtọ̀ tó bẹ ní kàwọ́ rẹ ni. Àìrí èmi bẹ̀rẹ̀ sí ní ṣe rere, èmi bẹ̀rẹ̀ sí ní ògo mi lò. Àìrí bí mo ṣe wọnú 2025 pẹ̀lú agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ ni. Bẹ́ẹ̀ ni àìní gbogbo ohun tó nira láti ṣe lọ́jọ́ tó pẹ́ ni ó di ìrọ̀rùn láti mọ̀ ṣe. Gbogbo kò ṣiṣẹ́ ọjọ́ pẹ́ ni àìní ó bẹ̀rẹ̀ sí ti ṣe fún mi nípa agbára àti àṣẹ rẹ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Mo mọ̀ ọ́ lóore, mo sọ wípé o ṣe. Àyè tó pé kò sí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà kan fún mi mọ́. Àyè láti mọ pọ̀ sí ní ìbùkún, àyè láti mọ mú kí gbogbo oyún rere tí mo ní àìkọ́ bẹ̀rẹ̀ sí níbi fún mi. Olúwa, ògo ni forúkọ rẹ, ayé ògo ni forúkọ rẹ. Àyè fún gbogbo agbára ni àyè láyé àtọ̀run tó bẹ níkàwọ́ rẹ ni èyí tí wọ́n fi pẹ̀lú mi ni, àyè tó fi tì mí lẹ́yìn, tó fi dá mi láre, tó fi ṣe mí lógo. Àyè láti mọ nítẹ̀síwájú rere tó ga tó go jùlọ, àyè nínú ìṣe rere mi, láti mọ nítẹ̀síwájú tó ga tó lógo tó tóbi jùlọ, àyè nínú rírògò mi ló ṣe. Ọlọ́run ayé Jésù Kristi, mo mọ̀ sọ wípé ògo, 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 ògo ni forúkọ rẹ. Gba ọpẹ́, gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí ayé lè bí ọmọ yìí ọ bàbá, àìtí ayé lè bí ọmọ yìí ọmọ, àìtí ayé lè bí ọmọ yìí ẹ̀mí mọ́, mẹ́ta nínú ọ̀kan lórúkọ Jésù. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo mọ̀ sọ wípé ṣe ìwọ Ọlọ́run ayérayé, nítorí pé èmi ti ń ṣe rere pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ, èmi sì tún ṣe rere, bẹ́ẹ̀ ni èmi sì tún mọ̀ ṣe rere ní gbogbo ọjọ́ ayé mi láì mú ìnira kan dání. Ògo, ògo, ìyìn, ọpẹ́ ní forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mímọ́, mímọ́, ológo jùlọ, mo gbé orúkọ rẹ ga. Ẹlẹ́rù ni olóore ọ̀fẹ́ jọ, mo gbé orúkọ rẹ ga. Ọlọ́run aláṣepé tó mo ní ṣe rere tó tún mú ṣàpẹ́, mo gbé orúkọ rẹ ga. Olúwa, fún gbogbo tí ṣàṣepé ayọ̀, fún gbogbo rere pátápátá tó mọ mi ṣe lójoojúmọ́, àti fún gbogbo àtúntò kọ́ ọmọ Jésù nígbà gbogbo, mo mọ̀ sọ wípé o ṣe. Gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìtú pé ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, àní èmi tún tẹ̀síwájú láti mọ ṣe rere pẹ̀lú agbára rẹ. Bẹ́ẹ̀ ni èmi tún pọ̀ sí nínú ṣe rere, èmi tún pọ̀ sí nínú ìṣelógo, èmi tún pọ̀ sí nínú ìgbéga, èmi tún pọ̀ sí nínú àṣeyọrí àìtọ́ga tó lógo jọ. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Aláàánú mi ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ àtòpin ní o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà, àní mo gbé orúkọ rẹ ga. Ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, aláàánú mi, ọmọ ṣe o, ológo jùlọ, ọmọ ṣe o, olóore ọ̀fẹ́, ọmọ ṣe o, ìbẹ̀rẹ̀ àtòpin, ọmọ ṣe o. Èmi àìdè mọ́ bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lè bí ọmọ yẹn tí mo gbé orúkọ rẹ ga, títí ayé lè bí ọmọ yẹn tí mo fọpẹ́ àtògo forúkọ rẹ. Àìmọye bàbá, ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Àìmọye bàbá, ọmọ ṣe, àìní gbogbo ọ̀nà mo sọ pé ògo ní forúkọ rẹ. Sọ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó sì máa ṣe, èmi ó sì máa lékè, èmi ó sì máa ṣàṣeyọrí ní sínú ojoojúmọ́ sí. Àìní èmi ó sì máa gbilẹ̀ nínú ògo sínú ojoojúmọ́. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ ní orúkọ ti Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún bàbá, látòrí tèmi bàbá, ṣàánú fún mi, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ọlọ́run, kí ni àwáwí tí mo ní ṣe níwájú rẹ? Èmi kò rí. Àní ohun kan ṣoṣo tí mo ní sọ náà ni wípé ṣàánú fún mi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí, ṣàánú fún mi ní gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa, sọ mí di mímọ́ nínú rẹ. Olúwa, dáríjì mi, Olúwa, sọ mí di mímọ́ nínú rẹ. Dárí gbogbo ìrékọjá mi, Olúwa, sọ mí di mímọ́ nínú rẹ. Tí gbogbo agbára rẹ tó fi jẹ́ Ọlọ́run rẹ, àti gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run, bàbá, bójú wò láti òkè láti orí tèmi, bàbá, ó yá, lórúkọ yóò ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mí di mímọ́. Dárí gbogbo ìrékọjá mi jì mí, Olúwa, sọ mí di mímọ́. Olúwa, nu gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àti àṣírí mi, Olúwa, sọ mí di mímọ́. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, bàbá, bójú wò láti òkè wá lórúkọ Jésù Kristi. Ó yá, ṣàánú fún mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mí di mímọ́. Ṣàánú fún mi. Dárí gbogbo ìṣírí mi jì mí, Olúwa, sọ mí di mímọ́. Ṣàánú fún mi. Dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa, sọ mí di mímọ́. Ìwọ ló ń dáríjì ọ̀dọ̀ àyíká ni mo bẹ̀rù rẹ. Àánú ni mo béèrè fún o. Oore ọ̀fẹ́ àti ọdún bàbá, ní orúkọ Jésù, bá ṣàánú fún mi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mí ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrì ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mò ń béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa, ṣe fún mi. Kí ni gbogbo tí ń ṣe àkọsílẹ̀ mi búburú àìdára gbogbo pátá, èyí tá a kọ nípa mi, àbí èyí tá a ń kọ, àbí èyí tá a tún lè mọ̀ nǹkan, gbogbo ẹ̀ kó di píparẹ́. Àti ibi tá a kọ sí, àti ohun tá a kọ, àti ẹni tí ń kọ, àtọwọ́ tí ń kọ, àti ohun tí wọ́n fi ń kọ, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa, ṣe fún mi. Gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ àwọn àjẹ́ ẹni bí pátápátá gbogbo, ó yá, kó mọ̀ sí ní pàtàkì kankan lórí ayé mi mọ́, nítorí pé ìwọ sá ti rà mí padà ní iye kan àti èmi àti gbogbo tí ń ṣe tèmi pátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa, ṣe fún mi. Gbogbo ohunkóhun yòówù tó lè wà nínú ayé mi sẹ́, tí kò fògo àti fọ́lọ́ tí wọ́n Ọlọ́run dùn sí, Ọ̀rọ̀ mọ́fẹ́ mọ kọ̀kọ́, tipá tìkúùkù wó wọn kúrò nínú ayé mi láì kù ohunkóhun kan. Fọ̀ wọ́n dànù kúrò nínú ayé mi láì kù eruku kan tó kéré jùlọ. Sọ mi di mímọ́ pátá tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Fún ògo àti ìyìn lógo rẹ. Ayé mi, ìgbé ayé mi, jẹ́ kó jẹ́ mímọ́ fún ọ, kó jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, ohun tí Ọlọ́run mọ̀ fi fakọyọ, tí Ọlọ́run mọ̀ fi fọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, wá tí wọ́n ṣe mí ní ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ju ti àwọn ọdún tó ti kọjá lọ, fún àwùjọ gbogbo, fún ènìyàn gbogbo, fún ibi gbogbo yòówù kó tí mo bá wà, fún ògo àti ìyìn lógo rẹ. Ìjọba ọ̀run kó má sì ṣe bọ́ sọ̀dọ̀ mi pẹ̀lú. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣe fún mi bàbá. Ó yá, àní ju ti àtẹ̀yìnwá lọ, ju gbogbo àwọn ọdún yòókù tó ti kọjá lọ, wá túbọ̀ dá mi láre. Jẹ́ kí túbọ̀ rí ìdáláre gbà, kí túbọ̀ dẹ̀ dáláre níwájú gbogbo ènìyàn níbikíbi yòówù kó wù kí lè wà, àwùjọ yòówù kó wù wà, orílẹ̀-èdè yòówù kó wù kí lè wà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù á ṣe fún mi. Olúwa, ju gbogbo àwọn ọdún tó ti kọjá lọ. Oore ọ̀fẹ́, àánú àti ojúrere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga rẹ àti ti ènìyàn gbogbo, yá kí túbọ̀ mọ rí wọn gbà. Ti gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni, ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo tó fi ń jẹ́ èmi ni. Ayé mi kó tó àmọ́ fọ́ ní gbogbo ṣe fọ́ ní ògùn ayé mi kó tó àmọ́ buyọ, kó sì mọ yọ tuntun lójoojúmọ́ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń búyọ tó sì yọ tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni bí òòrùn pàpà ṣe ń yọ, tí ń ràn, tí sì búyọ tó tẹ́nikẹ́ni ò sí láti lè dáwọ́ rẹ̀ dúró, àbí láti lè gbé wọn pamọ́, àbí láti dí wọn láti yọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ìtìsẹ̀ jẹ́ májẹ̀mú tuntun, bá gbogbo májẹ̀mú bàjẹ́, Olúwa ṣe fún bàbá ọmọ ẹ̀mí mímọ́. Kí ni gbogbo tí sí àwọn àkọsílẹ̀ búburú àdára gbogbo ni, àní tí ẹnikẹ́ni ti lè kọ́ nípa mi, àbí tí wọ́n kọ́, àbí tí wọ́n ti lè mọ́ kọ́ ni, àní nípa mi ni, ọ̀yà gbogbo àìkú di pípa nípa ìtúbọ̀ agbára tó fi jọ lọ́rùn nínú àdúrà tó fi àìkú di parí ní orúkọ ti Jésù Kristi, àti ohun tí a kọ, àti ibi tí a kọ́ sí, àti ọwọ́ tí a ń lò, àti ẹni tí a ń lò láti fi kọ́, àti etí bẹ́ẹ̀ àti tàbí gbogbo kí wọ́n di parí ní orúkọ ti Jésù Kristi. Àyè tó pé mi kì í ṣe ti ayé bí kò ṣe tìwọ Ọlọ́run alààyè, ọ̀yà gbogbo kí wọ́n di parí ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà ìyá ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, ọ̀yà ṣe fún bàbá àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àní kí ni gbogbo tí ṣiṣẹ́ ṣe parí àwọn kàwé nípa ẹni bẹ́ẹ̀ gbogbo gbogbo èyí ó wù kọ́ jẹ, àní ọ̀kọ̀ọ̀kan tó wù kó tó gbọ́dọ̀ ní pátápátá lórí ayé bàbá òun kò ṣe tèmi mọ́. Àní tó pé kí ni ìwọ sá ti rà mí padà ní iye kan tí kì í bàjẹ́ tí ìṣẹ̀jẹ̀ Jésù Kristi ni, ìtí kò lábúrò àti kò lábàá wọn kankan tí ìṣẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, àní orúkọ Jésù Kristi, àní gbogbo tí ṣiṣẹ́ ṣe parí àwọn kàní ẹni kan níbo ni, àní ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ní pátápátá kan lórí ayé mi àti ogun ṣe tèmi mọ́ ní orúkọ Jésù Kristi láì àti láíláí tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹlẹ̀ kábàá tí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ọba gbogbo májẹ̀mú bàjẹ́ ni, Olúwa ṣe fún gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Olúwa, àní orúkọ Jésù Kristi, tipá tìkúùkù, ọ̀rọ̀ mọ́fẹ́ mọ́ kọ̀ọ̀kan, gbogbo tí ó fògo fún Ọlọ́run ayé mi, gbogbo tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí ayé mi, ó yá tí gbogbo tí gbogbo, ó yá fà ó tún kúrò ayé mi láì kó ohunkóhun kan, ó yá fọ́ dànù kúrò ayé mi láì kó orúkọ kan tó kéré jùlọ, ó yá sọ mi di mọ́ pátá nínú rẹ̀, ó yá wẹ̀ mọ́ pátá nínú rẹ̀ pátá, Ọlọ́run ayé bàbá ní orúkọ Jésù sẹ́, àyè gbogbo ọjọ́ ayé mi, ó yá àríkè bẹ́jọ́ wà mú yangàn ohun dùnú, ohun àwòkọ́ṣe àtàpẹ̀rẹ̀ rere fún Ọlọ́run tí Ọlọ́run ọmọ fún rẹ̀ sọ ànígbà gbogbo fún rere, àní fògo àti ìlógo rẹ̀, àríkè tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àní ju àwọn ọdún tó ti kọjá lọ, àní gbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo fún àwùjọ gbogbo fún gbogbo ènìyàn gbogbo, àní gbogbo jáde fún ògo àti ìlógo rẹ̀ ní orúkọ Jésù Kristi àwọn tó ti kọjá lọ. Ọ̀yá àní ìjọba ọ̀run pẹ̀lú kọ́ bá ṣe bọ́ sọ̀rọ̀ wọn ti gbogbo agbára tó fi jọ lọ́rọ̀ ní orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ̀kẹ́ bàbá ṣe fún pátá tó fẹ́ lọ, àní wẹ̀mí sọ bí pátá nínú rẹ̀ pátá, àní ẹ̀jẹ̀ Jésù ti ṣe májẹ̀mú tuntun pátá tó fẹ́ lọ. Ọ̀yá àní wà túbọ̀ dá mi láì bó ṣe dá mi láì lọ, àní tó kún mi dá láì bó ṣe dá láì lọ, àní kí tó bọ̀ dá láì ju bó ṣe dá láì lọ, àní ju gbogbo àwọn tó ti kọjá lọ, àní kí tó bọ̀ dá láì ju bó ṣe dá láì lọ, àní kí tó bọ̀ dá láì gbà ju bó ṣe lọ, wà túbọ̀ dá bó ṣe dá mi láì lọ, àní wájú ènìyàn gbogbo, àní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, àní lọ́dọ̀ ènìyàn gbogbo, àní níbikíbi ó kò òkèèrè wà lórílẹ̀-èdè àgbáyé sẹ́, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́yìn bàbá ṣe fún ìjọba agbára tó fi jọ lọ́rùn ni. Olúwa sọ mi di mọ́ pátá nínú rẹ̀. Ọ̀yá àní jújù àti ẹ̀yìn wà lójú gbogbo àwọn tó ti kọjá lọ. Oore ọ̀fẹ́, àánú àtòjú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga rẹ̀ àti tí ènìyàn gbogbo wáyà kí túbọ̀ mọ́ ní wàá ti orí gbà lọ, àkí mọ́ ní wàá bó ṣe rí gbà lọ. Ayé mi akótó àmọ́ fọ́ tó kótó bó ṣe fọ́ kúrò. Ayé mi kótó àmọ́ yọ nínú ògo tuntun bó ṣe yọ nínú ògo tuntun. Ayé mi kótó àmọ́ fà nínú ògo tuntun bó ṣe fà nínú ògo tuntun. Àní ju tó bí ọjọ́ ṣe yọ pẹ̀lú agbára àtàṣẹ rẹ̀. Àní tí òun náà ṣe yọ pẹ̀lú agbára àtàṣẹ lójoojúmọ́ ni. Àní tẹ́lẹ̀ kí olùṣiṣẹ́ àti dáwọn àbí láti di wọn lọ́wọ́ rẹ̀. Àní láti mọ hàn, láti mọ fara hàn. Àní láti mọ yọ ògo tuntun, láti mọ bo ògo tuntun, àní láti gbé pamọ́. Bàbá, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá ayé mi kó bẹ̀rẹ̀ sí buyọ. Àní kó bẹ̀rẹ̀ sí pẹ̀lú ògo tuntun, pẹ̀lú ògo pẹ̀lú ògo tuntun. Ọ̀yá ayé mi kó tó mọ̀ kún fún ògo tó ga tuntun bíjọ tuntun. Iṣẹ́ ìṣiṣẹ́ àgbẹ̀ òṣèlú kó tó mọ̀ pọ̀ ní ògo àti ìgbéga tuntun àti láti máa ní ọ̀tútù lójoojúmọ́. Ẹ̀rí àìmí kó yá kó tó mọ̀ kún fún ògo tó ga tuntun bíjọ tó lè pẹ́ tó lójúmọ́. Tó ṣe àtẹ̀wọ́ ti gbọ́ agbára tó fi jọ lọ́run ní orúkọ Jésù Kristi. Bàbá, àní fagbára àti àjùlọ rẹ hàn. Ọ̀yá fi tóbi rẹ hàn. Ọ̀yá tó mọ̀ jẹ́ ẹgbẹ́ ayé mi. Àní ìrànlọ́wọ́ àti ẹni kó Jésù àti wá lọ. Ọ̀yá àní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ àtàlẹ́ àtòjọ jí mọ̀ ní wa. Kí gbogbo kó sì mọ̀ jẹ́ bó jẹ́ jẹ́. Kí ìyàtọ̀ kó sì mọ̀ jẹ́ bó jẹ́ jẹ́. Ògo ni ti fún orúkọ bàbá tó pọ̀ ìgbàdúrà.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá nínú ayé mi. O ọgbọ́n tó wí ni ó ní gbogbo agbára lọ́run àti ní ayé tí òun ní ṣe láti fi fún òun, ìyẹn Jésù Kristi. So òun wà pẹ̀lú àwọn àyànfẹ́ títí láyé títí dópin ayé láti lè mọ ṣe ìfẹ́ rẹ̀. Ètò fi hàn pé kí ni, láì sí agbára Ọlọ́run, láì sí iná ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, ó ṣòro láti ṣe ìfẹ́ rẹ̀. Ní ẹ lọ́kẹ̀sí mọ́ kọ́ orílẹ̀-èdè gbogbo. Ìṣeré tó bẹ̀rẹ̀ sí mú mi ṣeré, tó bẹ̀rẹ̀ sí mú ọ ṣe rere, ìrógò tó bẹ̀rẹ̀ sí mú mi rógo mi lò, tó bẹ̀rẹ̀ sí mú ọ rógo rẹ rò, láti mọ kọ́ orílẹ̀-èdè gbogbo, láti mọ bá mi sísè àwọn èèyàn lórúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Bọ̀mọ̀ pé wọ́n sọ pé sí wọ́n jẹ́ bí wòlíì àbí pásítọ̀ àbí rẹ́fẹ̀nì ni. No, tó bá jèrò ọkàn àwọn ènìyàn tí wọ́n lọ sínú ìjọ, wọ́n lè mọ̀ mọ̀, ṣùgbọ́n nípa ìwà rẹ, àwọn èèyàn lè ronú pìwàdà kí wọ́n gba Kristu lólúwa tó gbàlà wọn, kí wọ́n sì wá ìjọ Ọlọ́run kan lọ tí ń ṣe ìjọ mímọ́, tí àwọn èèyàn tí ń ṣe Ọlọ́run lóòótọ́ àti lódodo, tí wọ́n sì lọ síbẹ̀, tí wọ́n sì gbọ́ nípa ẹ̀kọ́ ìtẹ̀bọmi, tí wọ́n sì bọmi. Ó ti ṣe ìtẹ̀bọmi fún àwọn ènìyàn láì jẹ́ pé ìwọ gangan lọ mú àwọn èèyàn lọ tí wọ́n bọmi. Sórí pé ó ti ju wòlíì àti pásítọ̀ gangan lọ, ó ti ju rẹ́fẹ̀nì gangan lọ. Tẹ̀bí rẹ́fẹ̀nì wọn kàn jókòó ni wọ́n wà bó òun tiẹ̀, ṣùgbọ́n ìwọ tó jèrè ọkàn rẹ̀, ìwọ ló ṣe púpọ̀. Mọ́ sì gbàgbé pé ayọ̀ ń bẹ ní ọ̀run lọ́pọ̀lọpọ̀ lórí ẹlẹ́ṣẹ̀ kan ètò ìrònúpìwàdà. Wàá wò bí ìbùkún Ọlọ́run ṣe pọ̀ lórí rẹ tó, lórí ọkàn kọ̀ọ̀kan tó yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run nítorí rẹ̀. So ìdí tó gbọ́dọ̀ béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ni. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ wàá túbọ̀ tún dá sínú ayé mi ju tàwọn ọdún tó ti kọjá lọ. Mo fẹ́ àkọ́tún iná ẹ̀mí àti agbára rẹ sínú ayé mi. Olúwa, wàá tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá nínú ayé mi ní àkọ́tún ju tàwọn tó ti kọjá lọ nínú 2025 yìí. Bàbá, ayé mi kó tó wà mọ́ fọ́ nógo bó ṣe fọ́ nógo lọ. Ayé mi kó tó wà mọ́ fọ́ nínú ìṣeré bó ṣe fọ́ nínú ìṣeré lọ. Ìṣeré mi àti fọ́ nínú ògo mi, ó yá kó tó máa jẹ́ ìjèrè ọkàn àti ìgbàlà ọkàn fún àwọn mìíràn ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní mo béèrè fún Bàbá ní orúkọ Jésù. Ẹ̀yà wá tún dá nínú ayé mi jàtúmọ̀ lọ. Ẹ̀yà wá tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá nínú ayé mi, àní ju táwọn ọdún tó ti kọjá lọ. Àní wá tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá nínú ayé mi ṣe. Mo ń fẹ́ agbára, àní mo ń fẹ́ iná ẹ̀mí mímọ́ Bàbá ní orúkọ Jésù táwọn ọdún tó ti kọjá lọ. Ẹ̀yà wá tún ẹ̀mí mímọ́ rẹ dá sínú ayé mi ṣe. Wá tún agbára ẹ̀mí mímọ́ rẹ dá sínú ayé mi jàtúmọ̀ ọdún tó ti kọjá lọ ní orúkọ Jésù rẹ ṣe. Àìnínú ṣe rere mi, àìnínú rógòlò mi, àìní orúkọ Jésù Kristi. Ayé ọ̀pọ̀lọpọ̀ ya kó bẹ̀rẹ̀ sí gba ìgbàlà rẹ̀, ayé ọ̀pọ̀lọpọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ ìrọ̀kọ̀, kó bẹ̀rẹ̀ sí yí padà sọ́dọ̀ rẹ̀. Àìnínú ṣe rere àti rógò mi, àìní orúkọ Jésù, àkọ́ bẹ̀rẹ̀ sí inú àìní ọ̀pọ̀lọpọ̀ àìní kó bẹ̀rẹ̀ sí jẹ́ ìrọ̀, kó bẹ̀rẹ̀ sí jẹ́rìí fún rẹ̀. Àìní ìrógò mi àti ṣe mi, àkọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ ìrọ̀kọ̀ àwọn èèyàn. Àìní bí mi ṣe ṣe bí mi ṣe wọ, àìní ọgbọ́n ọkọ̀, àìní kó bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí yí padà sọ́dọ̀ Ọlọ́run alààyè. Àìní láti mọ gba Kristu lórí àti ìgbàlà rẹ̀. Bàbá kọ́ mi wá dá tún náà ìmọ̀ rẹ̀ dáṣọ ayé mi, àtún náà ìmọ̀ rẹ̀ dáṣọ ayé mi, àtún náà agbára rẹ̀ dáṣọ ayé mi, àìtún náà ìmọ̀ rẹ̀ dáṣọ ayé mi, àìní agbára rẹ̀ àtún dánú ayé mi, àìní lọ́pọ̀lọpọ̀ àìtú àwọn tó ti kọjá ní orúkọ Jésù Kristi. Yà tún agbára iná ìmọ̀ rẹ̀ dáṣọ ayé mi sẹ́, agbára tẹ́ ìmọ̀ rẹ̀ wá túbọ̀ tún wọn dáṣọ ayé mi dáṣọ wá lọ ní orúkọ Jésù Kristi. Àìnínú ṣe rere mi, àìnínú rogolo mi, bàbá, àìní ọ̀pọ̀lọpọ̀ kan, àìní kọ́ bẹ̀ sí yí padà sọ́dọ̀ wọlé wáyé, àìní kí nínú ṣe rere àti rogo mi, àìní kí ìjìrọ̀ kan, àìní kó tó àpọ̀ rẹpẹtẹ, àìní fún ògùn àti ìlógo rẹ̀, àìní láti mọ gbà láti mọ tọ̀, láti mọ tọ̀ lẹ́yìn, àìní láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, àìní láti mọ lépa ìjọba ọ̀run ní orúkọ Jésù. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbára ìdánwò ayé mi ti gbogbo agbára tó fi jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run mú mi ṣe rere, Ọlọ́run mú ọ ṣe rere. Kìí ṣe láti mọ yan fada, kìí ṣe láti mọ gbénu lé ńlá lásán, kìí ṣe láti mọ gbénu mọ́, láti mọ wà nínú mọ́tò bọ̀kìnì lásán. Ṣùgbọ́n ilé ńlá bọ̀kìnì tó ń gbé yẹn, tó mọ gbé yẹn nísìn, tí mo gbé nísìn, àwọn mọ́tò bọ̀kìnì tí mo gùn, tó mo gùn nísìn, láti fi jèrè ọkàn àwọn mìíràn ni. Láti jẹ́ kí àwọn èèyàn kọ́ mọ̀ pé kí ni lẹ́yìn Ọlọ́run, ìgbàlà kò sí kí ni o, kò sí níbi kankan. So fún ìdí èyí, káwọ́ méjèèjì sókè, béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run ní àkọ́tún. Ọlọ́run, Iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ṣe, wàá túbọ̀ tún dá nínú ayé mi ju ti àwọn ọdún tó ti kọjá lọ. Wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ rẹ dá sínú ayé mi. Àní kí gbogbo ìṣerere mi nínú rírógò mi lónìí, kí gbogbo ìṣerere mi àní nínú ṣíṣàṣeyọrí ayọ̀ mi ni, ó yá, kó túbọ̀ bọ̀ jèrè ọkàn àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà fún ògo àti inú ògo rẹ, fún ìgbàlà àti ìjọba ọ̀run pápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo bèrè fún ní àkọ́tún. Bàbá, ẹ̀yà tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ nínú ayé mi ṣe. Àní mo bèrè fún àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ àjùlọ. Bàbá, ẹ̀yà túbọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ sínú ayé mi. Àní ju tàṣí wá tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ sínú ayé mi ṣe. Ó bàbá, àní ìṣerere mi ṣe àti ìrógò mi lónìí, èyí tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ ní àti mo ti bẹ̀rẹ̀ ṣe tí mo ṣe rógò rẹ̀. Òyà, àní kó wá mọ jẹ́ sí ìjèrè ọkàn àti ìgbàlà ọkàn àwọn ènìyàn ní ọ̀tún pátápátá lọ́pọ̀lọpọ̀, àní fún ògo àti ìrógò rẹ̀, àní fún ìjọba ọ̀run pátápátá ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ̀yà tún ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá sínú ayé mi ju àti wọn lọ. Àní tún ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá sínú ayé pátápátá ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè àtúbọ̀ tún dá sínú ayé mi ju àti wọn lọ ní orúkọ Jésù. Àní tún àwọn tó tó wá pọ̀ tún ẹ̀mí mímọ́ àti agbára ẹ̀dá nínú ìrìnàjò 2025, àní ìṣerere mi, àní ìrógo mi, ó yá, ní orúkọ Jésù Kristi. Ó yá, kó jẹ́ ìjèrè ọkàn àwọn ènìyàn, àní lọ́pọ̀lọpọ̀, àní fún ògo àti ìrógo rẹ̀, àní kó jẹ́ ìjèrè ọkàn àwọn ènìyàn, àní kó òdodo kọ̀ wá sínú ìmọ́lẹ̀, àní sínú ìgbàlà rẹ̀. Olúwa, àní kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, tún ẹ̀mí àtàgbára rẹ̀ mi, ẹ̀mí àtàgbára rẹ̀ ní orúkọ Jésù, wá túbọ̀ tún dá sínú ayé mi àti wọn lọ. Àní wá túbọ̀ tún ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi àti wọn lọ. Olúwa, wá túbọ̀ tún ẹ̀mí àtàgbára dá sínú ayé mi àti wọn lọ. Àní tún àwọn tó ti kọjá ní 25, wá túbọ̀ tún ẹ̀mí àtàgbára dá sínú ayé mi sẹ́. Àní orúkọ Jésù Kristi, àní pé ògo àti ìgbósùnmọ̀ jẹ́ tirẹ̀, àní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkàn, àní tí yóò tún mọ rí ìgbà tí yóò tún mọ jèrè ọkàn wọn, àní nípa ìrógò mi lò, nípa ìṣẹ̀lẹ̀ mi, àní nípa àwọn ilé bọ̀kìnrin tí mo gbé, àní nípa àwọn mọ́tò bọ̀kìnrin tí mo gùn sẹ́. Olúwa, àní nípa iṣẹ́ ìránṣẹ́ àṣojú mi, àní nípa iṣẹ́ gbogbo tí wọ́n máa ṣe ní orúkọ Jésù Kristi. Bàbá, àkún fún dátún lẹ́yìn má tàgbára ìdáná ayé tí gbogbo àgbà tó fi jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi, Ọlọ́run. Jésù, tí gbogbo agbára ọ̀run àti ayé tó wà ní ìkáwọ́ rẹ̀, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi. Ju bí mo ṣe ń ṣeré lọ, ju bí mo ṣe bẹ̀rẹ̀ sí ṣe tí mo ṣe sí rògbò mi lọ, ó yá, kí tó bọ̀ ṣeré, kí tó bọ̀ rògbò tayọ tó bẹ̀ débi wípé kí ni a yóò sàwọn ènìyàn tí wọ́n mọ̀ sọ wípé kí ni irọ́ ni, ọ̀tẹ̀ nídìí yẹn, pé ìyanu títí ọ̀gbọ́n rí tójú òrí tẹnu òrí yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi. Gbogbo kan ṣe ṣe ọjọ́ pípẹ́ ni, gbogbo òní láti ṣe pé ni, ó yá, lọ́wọ́ kan kó bẹ̀rẹ̀ sí ṣe fún ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, ètí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sì fi di ẹni ìgbàlà sọ́dọ̀ rẹ̀, ìyẹn pé tí wọ́n fi lè yí padà láti gbà ọ́ gbọ́, láti mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run, tó pé kí ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ Jésù Kristi, bí àwọn èèyàn bá rí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, wọn kò lè gbàgbọ́. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, yà wá tún dá sínú ayé mi sẹ́. Ayérayé bàbá, àríwá pọ̀ tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi sẹ́. Ooo, àríjú tí àtẹ̀yìnwá lọ, bàbá, àríwá tó bọ̀ kí mi tó bọ̀ ṣeré bó ṣeré, àìkí tó bọ̀ rógò bó ṣeré, àìkí tó bọ̀ nílé àṣeré bó ṣeré, àìkí tó bọ̀ ṣeré bó ṣeré bó ṣeré, àìkí tó bọ̀ rógò bó ṣeré. Ọ̀yà, àrí gbogbo kò ṣe ṣe tó pé ní àrí lọ́wọ́ kan, ọ̀yà kó bẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀. Gbogbo ó yẹ láti ṣiṣẹ́ ní ẹgbẹ́ àkọ́kọ́ bẹ̀ ṣe di ọ̀rọ̀ láti ṣe bẹ́ẹ̀ tí gbogbo agbára ayàtọ̀ tó bẹ̀ níkàwọ́ rẹ̀ Jésù Kristi ayé tí gbogbo agbára tó fi tó lọ ní orúkọ Jésù, àtó ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi lọ́pọ̀lọpọ̀, àní ju gbogbo àwọn oníyòwò tó ti kọjá lọ, àní bí o ṣe tẹ̀síwájú, bí o ṣe tẹ̀síwájú nínú ìṣe rere mi àti mo tẹ̀síwájú nínú ìyókò mi lónìí. Ọ̀yá, àní gbogbo kò ṣiṣẹ́ yọpọ̀ ní àní lọ́wọ́ kan kọ́ bẹ̀ ṣiṣẹ́, àní tó bẹ̀ pé a yóò sàwọn ènìyàn àní yóò tún mọ̀ sọ pé àní ọlọ́ tẹ́ǹtẹ̀ ni èyí yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní kí wọ́n yí padà sọ́dọ̀ rẹ̀, àní kí wọ́n ṣe gba Kristi Olúwa ìgbàlà, àní kí wọ́n sì mọ gbé nínú ìfẹ́ àti ìgbàlà rẹ̀. Ìjẹ́ pé kí ni àní ọ̀rọ̀ yóò wá sí mo sọ pé lóòótọ́ àti òdodo, bí ó bá ṣe pé àwọn èèyàn rí iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì, àní wọn kò lè gbàgbọ́ ní bàbá. Àní orúkọ yàtọ̀ tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ìdáná ẹ̀yẹ mi. Olúwa, ìjẹ́ pé ìyanu tó ga tó tóbi jùlọ, àní èrè tó ga tó tóbi jùlọ, èyí tí ọ̀gbọ́n jẹ́ ìdòrò ní, àní orúkọ Jésù Kristi, àní yóò túbọ̀ jẹ́ ṣe inú ayé mi ṣe, yóò túbọ̀ fún àwọn ẹ̀mí ṣe ẹ̀yà tó nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ìdáná ayé mi ṣe, ẹ̀yà iná mi mímọ́ àti agbára tó dánú ayé mi ṣe lọ, àní tó túbọ̀ tó nẹ́ẹ̀mí àti agbára ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi. Àwọn ọdún tó lọ, iná ẹ̀mí àti agbára inú ayé mi ò tó nǹkan. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ní 2025 yìí. Nínú rẹ kí túbọ̀ di àpáta jìgbòlù, iná àti ajónirun.
Láti mọ kọlù, láti mọ lọ, láti mọ jórun tẹ́rútẹ́rú. Èyíkéyìí tó bá kọlù mí àbí ohunkóhun kan tí ṣe ti tèmi, kó mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan. Gbogbo tí ń ṣe ìjọba Sátánì àtàríkèrèkè ìjọba òkùnkùn pátá, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́tún, bàbá, tún dá sínú ayé mi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, àní ju ti àwọn ọdún tó ti kọjá lọ. Ó yá, wá tún wọn dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ó yá, tún iná ẹ̀mí àti agbára dá sínú ayé mi ju gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀ àti gbogbo agbára ọ̀run àti tó wà ní ká Jésù Kristi. Ó yá, tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára dá sínú ayé mi kó bá dá sẹ́. Ó àìjú tí àwọn tó kọjá lọ sọ mi di àpáta dìgbòlù ní àtàjù rẹ̀. Ètò pé lọ́tọ̀ àìní agbára mi ò tó kan, àìní mo ṣe kí orúkọ Jésù tó tún iná Ẹ̀mí Mímọ́ àti agbára dá sínú ayé mi tó àti wọn lọ. Ó yá, àìní sọ mi di àpáta dìgbòlù ní àtàjù rẹ̀ pátá. Ètò pé wọ́n sá ní Ọlọ́run àpáta ayérayé, àìní tí ní àtàjù rẹ̀. Ìdẹ́pẹ́ kí tó bá kọlu afọ́tẹ́, kí tó bá sì kọlu àwọn lòlòlò, àìní tí yóò sì ní fún gbogbo àwọn ọ̀tá rẹ̀ gbogbo. Ó ojú mo ṣe pé àìní ju àwọn tó kọjá tọ̀ tún ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi ṣe nínú ẹ̀ sọ mi di àpáta dìgbòlù. Èyí ní àtàjù rẹ̀, àìní láti mọ kọlu, àìní láti mọ lòlòlò, láti mọ jòrò tó èké tó bá kọlu àbí owó kan ṣe tèmi, àìní kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Àìní nínú ẹ̀sùn 2025 àti tí mo ti bẹ̀rẹ̀ yìí, Olúwa, bẹ́ẹ̀ bí ṣe tẹ̀síwájú gbogbo agbára láti mọ ṣe láti mọ orúkọ mi o. Olúwa, tó sọ mi di àpáta dìgbòlù nínú ẹ̀rọ pátá, láti mọ sọ mi di àtàjù nínú pátá lórúkọ Jésù. Mo ṣe ké, ó yá, tún ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi ṣe. Ó yá, tún ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ó yá, tún ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi lórúkọ Jésù. Asọ mi di àpáta dìgbòlù nínú àtàjù nínú pátá, àsọ mi di àtàjù nínú àpáta dìgbòlù nínú pátá, àti mọ kọlù láti mọ jòrò jòrò pátá. Èké tó bá kọlù àbọ̀ kó o ṣe tèmi, yá kọ́ mọ fọ́ tuntun àìláìdá tó kankan gbogbo ìjọba Sátánì àtàrí ègún èpè àti májèmá tó gun ẹ̀jẹ̀ gbogbo pátá tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù. Bàbá, tún ẹ̀mí àtàgbára dá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa, wá tún dá sínú ayé mi ju ti àwọn ọdún tó ti kọjá lọ. Bí èmi ṣe ń tẹ̀síwájú láti mọ ṣe rere, láti mọ rógo mi lónìí nínú agbára rẹ. Tẹ́mi ṣe ń tẹ̀síwájú nínú ṣe rere àti ìrógo mi lónìí pẹ̀lú agbára àti oore-ọ̀fẹ́. Ọ̀yá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, ọ̀yá, tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára ọ̀run àtayé tó wà ní ìkáwọ́ rẹ ni. Nínú rẹ, á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì. Nínú rẹ, kí túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì pátá ju tàtẹ̀yìnwá lọ. Ju tàwọn tó ti kọjá, kí túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì ju gbogbo àwọn tó ti kọjá lọ fún gbogbo ẹnikẹ́ni yòókù tó lè wẹ̀ pa níbi ìjẹ́ pé kí ni ìyọlẹ́nu àti nílára àti ìdíwá bí ìtàkùn kan kò tún gbọdọ̀ ṣe fún mi mọ́. Èkéyìí tó bá dán wò, òun àti wàhálà rẹ̀ nìyẹn. Gborúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ìmọ̀ ni mo béèrè, bàbá, ẹ̀yà tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ṣe. Ó àníjù tàwọn tó kọjá lọ, ẹ̀yà tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú mi lẹ́nu orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi, àwíwọ̀ yọ̀wọ̀ Jésù Kristi. Ẹ̀yà àní ìwọ agbára gẹ̀ jùlọ láyà tó lọ, ẹ̀yà tún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi pátápátá ní orúkọ Jésù Kristi. Àní nínú rẹ̀ bàbá, àìkí túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnà pátá ju àtiwọn lọ. Ẹ̀yà àní túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnà pátá ju àtiwọn lọ. Àní fún gbogbo àwọn ẹni bí ẹni búburú ní àìkí túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnà jìnnà nínú ẹ̀kọ́ àti wọn lọ. Àní fún èmi àti ṣe àṣoṣe èmi àti gbogbo ṣiṣẹ́ pátá, àní ìyọlẹ́nu kan kò tó gbọdọ̀ ṣe. Àní agbára ìjọba àti gbìmọ̀ abẹ́nikẹ́ni kan kò tó gbọdọ̀ ṣe láti jẹ́ ìyọlẹ́ àbí fún mi. Ẹnikẹ́ni tó bá dán òun àti wàhálà rẹ̀ nìyẹn, àní ó kọ̀ mọ́. Ọ̀yá nínú ẹ̀pọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnà pátá tó yẹ kọ́ lọ. Ìdí mo ṣe kí Olúwa àtọ̀ kọ́ mi fún àtọ̀ tó ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi ṣe. Àní ẹ̀mí àti àtọ̀ tó dá sínú ayé mi tó gbọ́ sínú. Àní àti èmi àti gbogbo ṣe mi, àní ká túbọ̀ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà pátá nínú rẹ̀. Àní èmi àti àní gbogbo ṣe àkọ́bọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnà pátá nínú rẹ̀. Olúwa, àní tún ẹ̀mí àti agbára sínú ayé mi ṣe. Àní tó àtúbọ̀ tún ẹ̀mí àti agbára sínú rẹ̀ pátá. Àní nínú ẹ̀jẹ̀ tí wọ́n àkébọ̀ túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnà pátá nínú ẹ̀jẹ̀ tí wọ́n lọ. Àní tó àwọn tó kọjá àkébọ̀ túbọ̀ jẹ́ ẹ̀rù àti jìnnà pátá nínú rẹ̀ pátá. Àní ohunkóhun àtàgbára ìjọba kápẹ́ ní kẹ́nìkan kò túbọ̀ ṣe láti jẹ́ ìyọ̀lẹ́ àbí ní àfọ̀mẹ́. Ẹ̀kẹ́ tó bá dán wọ́n, àní òun àti wàhálà rẹ̀ nìyẹn. Àní tó jọ mọ ohun àwọn ẹ̀yìn tó bá jọ ń pàrọ̀ ẹ̀kọ́ mọ́ pàrọ̀ so. Àkọ́tún lẹ́yìn àtàgbàdá sùn ayé mi, aṣọ mi di ẹ̀rù àti jìnnà nínú pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi ju tàwọn ọdún tó ti kọjá lọ. Bí èmi ṣe ń gbòòrò tí mò ń tẹ̀síwájú nínú ìṣerere àti ìrógo mi lò, gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ mi wà, gbogbo ibikíbi tí àwọn ògo mi wà, gbogbo tí ń ṣe ogún mi ni, tí ń ṣe ògo àwọn ará àgbà tó yẹ kí wọ́n ti wọ́n ní, láì kó ẹyọ kan, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, àyíwá tún dá sínú ayé mi sẹ́. Mo ń tẹnu mọ́, bàbá, àní mi ò yó, àní ẹ̀mí mímọ́ àti agbára nínú ayé mi kò tí mọ̀ jò tó, àní kò tí lágbára tó. Wá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi sẹ́. Àní bá tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ju tẹ̀wá lọ sẹ́. Ó àní bí mo tún tẹ̀síwájú nínú ìṣeré mi, àní bó tẹ̀síwájú nínú rírògò mi lónìí, àní pẹ̀lú agbára àti àti tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi sẹ́ lórúkọ Jésù Kristi. Àní gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ mi wà, àní gbogbo ibi tí àwọn ògo mi wà, àní gbogbo ibi tí àwọn ìpè mi wà sẹ́, àní gbogbo tí sọ ògo àwọn ará ìgbani títà àwọn ògo mi ni ọ̀yà ní orúkọ Jésù Kristi. Àkọ́bẹ̀ tẹ̀mí lọ́pàá pátá, àní tí gbogbo agbára tó fi jọ yàtọ̀ tún lẹ́yìn àtàgbára ìgbàdà sínú ayé mi sẹ́, àní gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ tí gbà fún wa tẹ̀lé tẹ̀lé láì mú ní àkàdá nípa àní kó sì mọ̀ jùlọ fún nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gbà tuntun àti wàá bá tó fi jọ lọ ya iná mi mímọ́ àtàgbára mo tẹ̀lé ya túbọ̀ tún dá sínú ayé mi tí wàá bá tó fi jọ lọ ya túbọ̀ tún iná mi mímọ́ àtàgbára dá sínú ayé mi, ya túbọ̀ tún iná mi àtàgbára dá sínú ayé mi sẹ́ ọ̀yà ní gbogbo ọ̀nà ní gbogbo kíbi tí ògùn àti tó àti pé mi àti ya pátápátá àkóbẹ̀ ti gbà fún wa tẹ̀lé tẹ̀lé, àkóbẹ̀ ti gbà fún wa tẹ̀lé tẹ̀lé, àkóbẹ̀ ti gbà fún wa tẹ̀lé tẹ̀lé, àìláì kó sì mọ̀ gbogbo àkóbẹ̀ ti gbà fún wa nípa agbára àti àṣẹ rẹ̀ ya tún iná mi mímọ́ àtàgbára dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ ya iná mi mímọ́ àtàgbára ya tún dá sínú ayé mi, iná mi àtàgbára ya tún dá sínú ayé mi, gbogbo ọ̀nà àìtún iná mi àtàgbára dá sínú ayé mi sẹ́ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi. Bẹ́ẹ̀ mi sì ń tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ nínú 2025, nínú ìṣeré, nínú ìrógo mi lónìí. Ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tó ń lójú wọn tẹnu òṣùrù tí ò lóka ni ìyàkọ́ bẹ̀rẹ̀ sí di kíkún fún báyìí. Tó bẹ̀ débi wípé kí ni àmọye àmọye ẹgbà ènìyàn lọ́nà gba àwọn ènìyàn àìwọ́ mọ̀ jàǹfààní ìgbàlà ó sì mọ jẹ́ títí wọn láti mọ yí padà sọ́dọ̀ wọ́lọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi bá tún dá sínú ayé mi tí gbogbo tó fi yà tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi sẹ́ ayé rẹ bàbá tún iná ẹ̀mí mímọ́ àti agbára sẹ́ àbí mi tẹ́tẹ́ nínú ìṣeré mi àìní nínú ògo mi pẹ̀lú agbára àti àṣẹ ni yà tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tó ní tó ga tó lógo jùlọ ni àìní ju táwọn tó ti kọjá lọ ọ̀yà àìkébẹ̀ sí kó máa ní àìtó àìṣe padà kó dà ṣe tó bẹ̀ jáde kò sí láti gbà nínú ayọ̀ àti àlàáfíà tẹ̀mí kó Olúwa ní orúkọ kébè sí mọ̀jà fún ọ àìkí àmọ́yẹ ọ̀pọ̀lọpọ̀ gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn sẹ́ àìkí wọ́n sì mọ̀jà fanu rẹ̀, àìkí ìgbàlà rẹ̀ kó sì mọ̀jẹ̀ tuntun, ìyípadà àdìsọ́dọ̀ rẹ̀ kó sì mọ̀ ìpèlè ọmọ ẹ̀kọ́ mọ̀ wá sínú ọkàn wọn ní olùdí ní ọdọ ọkàn nítòótọ́. Bàbá àdìkọ́mi fún náà mímọ́ Olúwa tún náà mímọ́ àtàgbàdà daṣọ ayé mi, àìní náà mímọ́ àtàgbàdà ní àkọ́tọ́ látúbọ̀ tún daṣọ ayé mi sẹ́ ní orúkọ Jésù. Ìkórè ayọ̀ tẹ́lẹ̀ gbé tó lójú ọ̀yà akọ́bẹ̀ sí kó fún gbogbo náà àìní kórè ayọ̀ tó ga tó tóbi àìní kọ́bẹ̀ sí kó fún wa ètò pọ̀pọ̀ bùkún ògo láti bàtẹ́gbàrà rẹ̀ àìní nínú ayọ̀ láti àtẹ̀mí gbà tó àìkí mo sì mọ̀ jàǹfààní rẹ̀ àìní bẹ́ẹ̀ tó wípé kí ni àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àti kí wọ́n sì mọ̀ jàǹfààní rẹ̀ àìní gbà lọ́kàn kó sì mọ̀ jẹ́ tuntun wọn, ìyípadà sọ́dọ̀ wọn kó sì mọ̀ jẹ́ tuntun tuntun àìní jọ̀bọ̀ kó mọ̀ sí bọ́ sọ̀rọ̀ wọn àti èmi àti lórúkọ Jésù. Àìké tó mọ̀ pọ̀ nípa agbára àìkún fúnlẹ̀ mọ́ ẹ̀yà kún fún agbára ẹ̀yà kún fúnlẹ̀ mọ́ ẹ̀yà kún fún agbára rẹ̀ láti wọ́n ẹni mẹ́ta agbára mo fẹ́ kún wọ̀ mí lódìdí ẹ̀yà tún ní mẹ́ta agbára dáhùn ayé mi náà tún ṣe ẹ̀yà ìkórè ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àti àṣẹ ìdókòwò bẹ̀rẹ̀ sí ní kó ti gbọ́ agbára tó fi jọ́ lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára tèmi nìkan ò tó. Láì sí rẹ pẹ̀lú mi, kí ni mo lè ṣe? Kò sí. Ìdí ni mo sì ń ké Jésù, rántí ọ̀rọ̀ rẹ pé ìwọ wà pẹ̀lú mi tí gbogbo agbára ọ̀run àti ayé tó wà ní ìkáwọ́ rẹ̀. Ọ̀yá, ní ìṣíra lọ́kàn, wàá túbọ̀ jẹ́ àtìlẹ́yìn fún mi, wàá túbọ̀ súre fún mi, wàá túbọ̀ bùkún mi ju bó ṣe súre fún mi, ju bó ṣe bùkún mi lọ. Láti mọ ṣe rere, láti mọ rógo mi lò, àríkọjá ọgbọ́n ìmọ̀ àti òye mi àti ẹ̀dá alààyè gbogbo pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọ̀rẹ́ mi mímọ́, àkéde tó tí mo lè dá ṣe láì ṣe rẹ kò ṣe. Àdé mi kò ní agbára kankan láì ṣe rẹ pàpàtà. Èyí bó ṣe ké Jésù, rántí ọ̀rọ̀ rẹ àdí pé o sọ pé ìwọ wà pẹ̀lú mi àti gbogbo agbára ọ̀hún àtàyè tó wà ní káwọ́ rẹ ni òó àdí gbogbo ọjọ́ ayé mi ọ̀yá àdìwọ́ pọ̀ pẹ̀lú bó ṣe pẹ̀lú mi lọ, àtúbọ̀ dàpọ̀ pẹ̀lú bó ṣe wà pẹ̀lú mi, àtúbọ̀ olùtọ́ àdúkọ́ ní bó ṣe olùtọ́ àti olùkọ́ mi tó àti wọn lọ ọ̀yá àtúbọ̀ súre sínú ayé bó ṣe súre sínú àdìwọ́ àtúbọ̀ darapọ̀ mọ́ nínú gbogbo ìjà lórúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá yà kí tó ṣe bó ṣe Jésù yóò orúkọ rẹ tó ṣe bí àìkébé tó bọ̀ pọ̀ sí nínú Ṣe rere mi bó ṣe pọ̀ sí lọ, àìkú tó pọ̀ nínú ògo mi bó ṣe pọ̀ lọ. Bàbá, àìkọjá ọgbà àti màtó yẹ bí àti ìdá ìdára ìgbó pátá lórúkọ Jésù Kristi. Ẹ̀yà kí mi túbọ̀ bọ̀ ṣe rere bó ṣe rere lọ, àìkú túbọ̀ rógo mi bó ṣe rere lọ, àyíkó túbọ̀ gbà mí láti mọ ṣe rere bó ṣe rere, àìkú túbọ̀ gbà mí láti mọ rógo bó ṣe rógo mi lọ. Ó ní gbogbo ọ̀rọ̀ àìkú mi túbọ̀ dá bó ṣe lọ, àìní orúkọ rẹ tó ṣe bí Jésù Kristi. Ọlọ́run, àìní orúkọ Jésù Kristi, àyíká gbé tó gàdá gbé gàdá gidi lọ. Ọ̀yá, àìní orúkọ Jésù tó wọ́n pẹ̀lú àkókò ìbẹ̀ṣẹ̀ pẹ̀lú mi, àìtúbọ̀ mú ṣe rere bó kọjá ọgbà àti màtó mi lọ, àìtúbọ̀ mú ṣe rere kọjá ọgbà àti màtó dágbélé gbogbo lọ, àìtúbọ̀ mú mi lógo mi lọ, àìkọjá ọgbà àti màtó mi lọ, àìkọjá ọgbà àti màtó dágbélé gbogbo ní orúkọ Jésù Kristi. Àti gbogbo àti gbogbo lọ́run. Ọ̀yá, àìdókòwò àfẹ́ àjùlọ ọ̀rọ̀ kan láyé mi, ọ̀yá pẹ̀lú mi, ẹ̀mí darí mi, ẹ̀mú kọ́ mi, ẹ̀mú pẹ̀lú mi, ẹ̀mú darí mi ló ń gbogbo wọlé àìtúntò ẹ̀ ṣe àti mo ṣeré bó ṣe lọ, àti mo rógo bó ṣe lọ, àti mo pọ̀ ní ìṣeré jọjọ, àìkọ́ tó bọ̀ pàmì láti mo ṣe bó ṣe lọ tí wọ́n bá tó jọjọ àìní kò ṣó tí mo dá láìsí yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, ó ní gbogbo agbára lọ́run àti ní ayé ló wà níkàáwọ́ òun láti fi fún un. Èyí tó túmọ̀ sí pé láìsí agbára, láìsí Jésù pẹ̀lú ènìyàn, láìsí Ọlọ́run pẹ̀lú ènìyàn, gbogbo làálàá ènìyàn asán ni o. Abálájọ tó sọ pé kí ni, bí kò bá ṣe pé Ọlọ́run bá kọ́ ilé náà, ẹni tí ń kọ́ kàn dára ẹ̀ láàmú ni. Tí ẹ bá ṣe pé Olúwa bá pa ìlú kan mọ́, gbogbo yòókù òkun olùlò gẹ́gẹ́ bí ààbò, asán ni gbogbo ọ̀rọ̀. Abálájọ tó jẹ́ pé kí ni, pẹ̀lú bí wọ́n ti lọ dọ́bù ògiri odi Jẹ́ríkò ní fífẹ̀ àti ní gíga, tí wọ́n tún jẹ́ kí ìsìnmọ́ ó dùn bí kíni, láì fọwọ́ kan odi Jẹ́ríkò ṣe kíni, ó wó lulẹ̀ bẹ̀rẹ̀rẹ̀. Gbogbo ìlú Jẹ́ríkò ṣe kíni, wọ́n sì di ẹni píparun láì kù síbi kankan. Gbogbo ilẹ̀ sì di tàwọn ọmọ Ísírẹ́lì pátápátá. Ìtorí pé kíni, tọ́lọ́run bá wà pẹ̀lú ènìyàn, kò sóhun tí mọ́ ṣòro ṣe fún ènìyàn. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ, èmi ti wọnú 2025, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo ti bẹ̀rẹ̀ sí ní rí mi wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ wa. Bàbá, ṣùgbọ́n láìsí rẹ pẹ̀lú mi, láì jẹ́ pé ìwọ bá pẹ̀lú mi, láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ darapọ̀ pẹ̀lú mi nínú gbogbo, yóò ṣòro fún mi láti ṣe rere kọjá ohun tí, láti tó èyí tí mo fojú débi wípé kọjá ohun tí mo fojú fún lọ, tí mo fojú sùn lọ. So, èmi sì fẹ́ ṣe rere kọjá ìfojúsùn àti ìwòye mi lọ. Èyí tí mo ti ń tẹnumọ́, Ọlọ́run darapọ̀ pẹ̀lú mi, ayérayé pẹ̀lú mi, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run darapọ̀ pẹ̀lú mi, Olúwa pẹ̀lú mi, Ọlọ́run kọjá ọgbọ́n àti màtúyé mi àti ìwòye mi lọ, àti ìdálàyé gbogbo pátápátá lọ. Bóyá kí bẹ̀rẹ̀ sí ní ṣeré, kí bẹ̀rẹ̀ sí ní rògòlò ní gbogbo ọ̀nà, kí sì mọ́ tayọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àníṣe èmi ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mi bẹ̀rẹ̀ sí ní rògòlò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ àgbẹ̀ oṣù 2025 nípa àánú àti òrùfẹ́ àti agbára rẹ̀. Èyí tí mo ń tẹnumọ́ náà nísìnyí wípé kí ni, àìláìsí rẹ̀, àìní èmi ò lè rògòlò, àìtó ìwòye mi débi kò sọ pé kọjá ìwòye àti ìfojúsùn mi lọ. Olúwa, àìní mi sì fẹ́ ní ògòlò, mo fẹ́ ṣe rere, mo fẹ́ ṣe rere, àìní kọjá ìwòye àti ìfojúsùn mi lọ. Nípa oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ lè ti lè ṣe ṣe, bó ṣe kéde orúkọ Jésù pọ̀ pẹ̀lú bó ṣe pẹ̀lú mi lọ. Wá túbọ̀ darapọ̀ pẹ̀lú bó ṣe darapọ̀ pẹ̀lú mi lọ. Wá túbọ̀ pẹ̀lú bó ṣe pẹ̀lú mi lọ. Wá túbọ̀ darapọ̀ pẹ̀lú bó ṣe, wá túbọ̀ kọ́ mi bàbá tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Àìní láti mọ ṣe rere, àìní láti mọ fọ́ ní ògo, láti mọ pọ̀ ní ògo, àìní láti mọ gbé ní ògo. Bàbá, ní orúkọ Jésù, wá túbọ̀ pẹ̀lú bó ṣe pẹ̀lú mi. Wá túbọ̀ darapọ̀ pẹ̀lú bó ṣe darapọ̀ pẹ̀lú tí gbogbo agbára tó fi jọ́ ní orúkọ Jésù Kristi. Látòkè wá bàbá, ní orúkọ Jésù, yá súre fún mi, yá bùkún mi ṣe, yá pẹ̀lú mi, yá darapọ̀ pẹ̀lú mi. Àìní láti mọ tinú ògo bọ́nú ògo ní ọ̀tún ní ojoojúmọ́, àìní parí rògo mi lò, láti mọ tinú ṣe rere bọ́ọ̀sì ṣe rere ọ̀tún lójoojúmọ́, àìní pa ṣiṣẹ́ àṣírí pa tẹ̀síwájú nínú ìṣe rere mi gbogbo ọ̀tá, àìní gbogbo rere ìwé ẹ̀kọ́ bẹ̀ sí jìnnà fún mi láti mọ ní, àìní gbogbo rere gbogbo káfíń wọ́n bẹ̀ sí jìnnà fún mi láti mọ gbé ṣe, àìní orúkọ Jésù Kristi, àìní ògo tẹ̀lé kéde olómi ẹ̀kọ́ bẹ̀ jìnnà fún mi láti mọ di lílò fún mi. Òyà àìní darapọ̀ pẹ̀lú mi, yàbọ̀ tí ìràgbọ́ra rẹ̀ yàbọ̀ pẹ̀lú mi, yàbọ̀ darapọ̀ pẹ̀lú mi, àìní kí ọ̀rọ̀ tẹ̀lé kéde gbé ṣe rẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí gbé ṣe rẹ̀, àìní aṣọ tẹ̀lé kéde òṣèré nínú ẹ̀kọ́ bẹ̀ sí ṣe fún pẹ̀lú ògo tó ga tó dàgbà jùlọ, àìní orúkọ Jésù bá darapọ̀ pẹ̀lú pẹ̀lú mi gbogbo tí wọ́n gbà tó fi jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, gbogbo tí ń ṣe ogún rere mi ni, tí ń ṣe ògo àwọn ará ìgbàanì tó yẹ kí wọ́n lò tí wọ́n ò rí lónìí, gbogbo ẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní gbà padà. Mo sì bẹ̀rẹ̀ sí ní rí wọn lò nínú agbára àti àṣẹ àti ẹ̀mí gígùn àti ìtura rẹ. Ọlọ́run, láìsí rẹ pẹ̀lú mi, kò lè rọrùn fún mi láti gbàgbọ́ ẹ̀ pátápátá. So èyí mo sì ń tẹnumọ́, ẹ̀yà túbọ̀ pẹ̀lú mi bó ṣe pẹ̀lú mi, ẹ̀yà gbogbo ẹ̀ kó túbọ̀ di gbé kí túbọ̀ rí gbogbo ẹ̀ pátápátá láì kù síbi kankan.
Gbogbo tí ṣe jù wá kó tó kó lórí pàpàtà tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àyè tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀, àyè tí mo bẹ̀rẹ̀ sí ní gba gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ire mi pátápátá, mo gba gbogbo padà. Àyè ó sì dúró fún nípa agbára àtàṣe nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura. Àyè gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àyè gbogbo tí ṣe ògo mi, àyè gbogbo tí ṣe ìpín, gbogbo tí ṣe ire mi, àyè gbogbo tí ṣe ohun rere ayọ̀ tí ṣe àwọn ògo mi ni, èyí tí ṣe ògo rere ni, èyí tí ṣe ògo àwọn alágbàtà ẹgbẹ́ òtún orí lónìí, àyè gbogbo pátá, àyè gbogbo mo bẹ̀ sí gba gbogbo pátá nípa oore ọ̀fẹ́ tàbí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àyè ó sì bẹ̀ sí dúró fún nínú ayọ̀ tẹ́fà tẹ̀mí wà àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Èyí tí mo ṣe ké ní ẹ̀kan sí orúkọ Jésù Kristi, àní mo fẹ́ ìdàpọ̀ mímọ́ rẹ, mo fẹ́ ìdàpọ̀ pẹ̀lú mi, àti gbogbo agbára ọ̀run àti ọjọ́ ní káwé Jésù Kristi. Ọlọ́run tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, àyè tó pé láì sí rẹ pẹ̀lú mi ṣe, àyè mi ò lè rí gbogbo wọn tán, àyè bẹ́ẹ̀ ni mo ti lè rí wọn lójú gbogbo ọ̀nà ṣe. Olúwa, àyè orúkọ tó pẹ̀lú mi, Jésù tó pẹ̀lú mi, gbogbo ẹ̀kú wọn di gbẹ fún pátá gbọ́ láì kò síbi kankan, àyè gbogbo ó di gbẹ fún pátá láì kò síbi kankan, àyè nínú ayọ̀ àtàfẹ́ tí mo àkóso mo jílò fún nípa agbára gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, àyè nínú ẹ̀mí gígùn àti gbogbo agbára tó fi àkóso mo jílò fún gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, àyè nínú orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àyè mẹ́ta lórúkọ Jésù túbọ̀ darapọ̀ pẹ̀lú mi, darapọ̀ pẹ̀lú mi lọ, àyè gbogbo tí ṣe ọkọ mi, àyè kó gbogbo ẹ̀kọ́ tí wà fún mi láì kò síbi kankan sẹ́, àyè mi gba gbogbo ẹ̀ padà o, àyè mo sì bẹ̀rẹ̀ sí wọn pátá, àyè láì kọ ẹyọ kan ẹ̀yà túbọ̀ pẹ̀lú mi, àyè láti lè gbogbo ọkọ̀ pátá láì kò síbi kan sẹ́, àyè ní orúkọ Jésù Kristi, àyè ohun rere tẹ́nìkan ló gbé ṣe lórí mi, ògo tẹ́nìkan ló ṣe lórí mi, tẹ́nìkan ló lórí mi, àní àṣẹ tẹ́nìkan ló ṣe lórí mi, àní nífẹ̀ẹ́ mi, àyè kọ́ bẹ̀ ti ṣe báyìí, ní gbogbo ọ̀nà, àyè tẹ̀síwájú kó túbọ̀ ti tẹ̀síwájú pátá, ọ̀yà túbọ̀ pẹ̀lú mi, ti pẹ̀lú mi, àyè kí ó túbọ̀ ṣe bó ṣe àyè kí tó orúkọ bó ṣe, àyè gbogbo ẹ̀tọ́ kò ti pa pátá láì kò síbi kan sẹ́, ọ̀yà àyè gbogbo tí ṣe ibi tí ẹ̀kọ́ mi àti gbogbo àpò ẹ̀kọ́ mi dàpọ̀ fún mi, ṣe àkókò tí ìwà bá tó fi jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, 2025 ni látún ti bẹ̀rẹ̀ yìí, èmi ti bẹ̀rẹ̀ sí ṣe, mo bẹ̀rẹ̀ sí rógo mi lò. Ọ̀yá, bó gbogbo tí mo nílò, gbogbo tí mo nílò láti mọ̀ pọ̀ sí ní ọ̀tun ní rere nínú ṣíṣe rere nínú ògo mi lò. Gbogbo tí mo nílò láti mọ rí ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, láti mọ rí wọn lò kọjá, àti láti mọ ṣeré ìtẹ́nikẹ́ni ò ṣe rí nínú ìran mi kọjá, láti mọ ní àṣírí tó ga tó lógo jùlọ tẹ́nikẹ́ni ò ṣe rí nínú ìran mi kọjá ni. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí jábọ̀ wọn fún mi báyìí ní orúkọ Jésù Kristi. Gbogbo ọ̀nà ẹ bẹ̀rẹ̀ jábọ̀ wọn fún mi. Ẹ kọjá lọ gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti ìpín mi wà, ọwọ́ ẹni yòówù kó wù kó wà, ibi yòówù kó wà, ẹ lọ mọ gbà wọ́n jọ fún mi, kẹsì mọ́ kó wọn lé mi lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àìdẹ́ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, 2025 láti tún bẹ̀rẹ̀ tí mo ń tẹ̀síwájú rẹ̀ pẹ̀lú agbára tó rẹ̀ fún Ọlọ́run alààyè. Ọ̀yá, àìdẹ́ bẹ̀ kàmí láti bọ̀ jíjà mi fún mi sẹ́. Ní orúkọ Jésù pé ọlọ́ta ti gbé kalẹ̀ fún èyí ni. Ọ̀yá, nítorí tèmi, ní ẹ̀bẹ̀ kàmí láti mọ jíjà mi fún mi sẹ́. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìní orúkọ Jésù Kristi, àìní ògo tẹ́nikẹ́ni orí lòdì rọ̀ mi. Ohun gbogbo tí mo ní láti mọ rí ògo yẹn lò. Ohun gbogbo tí mo ní láti mọ rí ògo yẹn kọjá èyí tí ó yẹ káwọn èèyàn lòdì mi. Ọ̀yá, àìní bẹ̀ kó wọn fún mi báyìí, ẹ bẹ̀ sí fi wọn lé mi lọ́wọ́. Àìní bẹ̀ kó wọn fún mi ní orúkọ Jésù Kristi. Àìní fi wọn lé mi lọ́wọ́. Àìní gbogbo rere tẹ́nikẹ́ni ò gbé ṣe rí nínú mi. Ohun gbogbo tí mo ní láti mọ gbé àwọn nǹkan yẹn ṣe báyìí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìní bẹ̀ sí kó wọn wá fún mi báyìí, àìní bẹ̀ sí fi lé mi lọ́wọ́, àìní bẹ̀ sí kó wọn wá fún mi báyìí, àìní bẹ̀ sí ní orúkọ Jésù Kristi. Àṣẹ tó ga tó lógo tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó lè wọ̀n yẹn, àìní tẹ́nìkan ò gbé ṣe nínú mi, àní orúkọ Jésù Kristi, àní fún ẹ̀mí, àní ó ti di bẹ̀rẹ̀ sí gbé ṣe báyìí, àní ó bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí ní orúkọ Jésù. Ohun gbogbo tí wọ́n nílò láti mọ fún èyí rẹ̀, ọ̀yá, àní bẹ̀rẹ̀ sí kó wọn fún báyìí ní orúkọ Jésù. Àṣẹ ni kì í sábà, àní agbára kan kò sí láti ṣe ìdíwájú náà fún yín. Ọ̀yá, láti mọ kó gbogbo iṣẹ́ tó mi wá fún mi. Ọ̀yá, àní gbogbo bíkíbi tí ẹ̀tọ́ àti ìpín mi wá ṣe, ọ̀yá, àní kọjá lọ síbẹ̀, àní lọ́mọ gba gbogbo ẹ̀jọ́ wá fún mi sẹ́, àní lọ́mọ gba gbogbo ẹ̀jọ́ wá fún mi. Àṣẹ ni ní orúkọ Jésù Kristi pé èyí èyí la fi gbé yín kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run wá, àní lè Ọlọ́run gbé yín kalẹ̀ nítorí ti tèmi, àní láti mọ tí àmì fún mi sẹ́, gbogbo ẹ̀yà ń gẹ̀lò sí àmì, àní ní orúkọ Jésù, ẹ kọjá sí gbogbo àwọn ẹ̀tọ́ àti ìpín mi wá ṣe, àní mọ gbà fún tèrè tèrè lórúkọ Jésù, àmọ́ kọ́ mi lọ́wọ́, àní pẹ̀lú agbára tí ẹ bẹ̀rẹ̀ gbà gbogbo ẹ̀tọ́ àti ìpín mi wá fún tèrè tèrè, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ ní orúkọ Jésù, àṣẹ ní sábà ní orúkọ Jésù Kristi, ẹ mọ gbà gbogbo ẹ̀tọ́ àti ìpín mi wá fún tèrè tèrè, ẹ bẹ̀rẹ̀ sí kọ́ ní lọ́wọ́ ní orúkọ Jésù Kristi, ayé mi àbẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo tó ga tó tóbi jùlọ, àní ògo tẹ́nìkẹ́ni orí, àní ẹgbẹ́ mi bẹ̀rẹ̀ sí fọ́ nínú rẹ̀, àní àṣírí tẹ́gbẹ́ ayé bẹ̀rẹ̀ sí ṣe rere, àní orúkọ Jésù Kristi àbẹ̀rẹ̀ sí rere, ògo àṣírí sì bẹ̀rẹ̀ tó lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. 2025, èmi ti wọnú rẹ̀, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere tèmi pẹ̀lú gbogbo agbára ọ̀run àti ayé tó ń bẹ níkàáwọ́ Jésù Kristi, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Mo sì bẹ̀rẹ̀ sí ní rògo mi lò pẹ̀lú ìdádúró àbí ìdíwọ́ kan kò ṣe fún mi.
Ètò túmọ̀ sí pé gbogbo oyún rere tí mo ní ní lọ́jọ́ pípẹ́ ni gbogbo ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí di bíbí fún mi báyìí. Ẹ̀yin wo lẹ pera ní ìkà ènìyàn ayélujára nínára tẹ́ sọ pé ẹ kò ṣetán àti jáwọ́ nínú ibi ṣíṣe? Oh, èmi ò dábàá o, ṣùgbọ́n mo pa láṣẹ ni ìparun òjijì kò dé báyìí, nítorí pé èmi ò ṣe dá dúró, èmi ò ṣe di lọ́wọ́ ní Jésù Kristi wí. Gbogbo agbára lọ́run àtayé ló wà ní ìkáwọ́ rẹ̀, bẹ́ẹ̀ ni òun sì pẹ̀lú mi. So Jésù ló wà pẹ̀lú mi, kì í ṣe agbára ewé àti egbò ni mò ń lò, kì í ṣe ènìyàn ni mo gbára lé. Ọlọ́run alààyè Jésù Kristi, òun ni agbára ti tèmi. Ẹ̀yà gbogbo ẹ̀yin tẹ́ pẹ́rẹ́ ní ayọ̀lọ́nà náírà afogunjà ní tẹ́ sọ pé ẹ̀ ṣetán àti jáwọ́ nínú bí, yálà nítorí tèmi àbí torí ohunkóhun kan tí ṣe tèmi àbí torí iṣẹ́ àbí iṣẹ́ ìjọ mi, èmi ò dábàá o, ìparun òjijì ó yá kó dé báyìí bá àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi ò dábàá sọ mọ́ padà ṣe ni èmi ẹni tẹ́ ẹ̀ ṣe kankan mi. Gbogbo ẹni tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́ nínú ibi, ẹ kò sí láti jáwọ́ nínú ìyọlẹ́nu, ẹ kò sí láti jáwọ́ nínú ìnara, àyẹ kò láti jáwọ́ nínú gbígbógun tì ní àyè mi àbí ohunkóhun ṣe tèmi. Ìjọba àdé mi ti wọ 2025 o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ àwọn àti Ọlọ́run àlàyé, àdé mi bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo mi o, ìdádúró àti ìdíwọ́ kankan kò ṣe fún mi mọ́, àní ìyọlẹ́nu kan kò ṣe fún àti fún ohunkóhun kan tí ṣe tèmi sẹ́yìn ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ lèmi bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí ní ògo, bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ lórí rere, àní mo bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀. Ọ̀yá gbogbo yín pátá tí a wá sọ pé ẹ kò sí láti jáwọ́ nínú ibi ni, ìparun òjijì ya ọbẹ̀ sì dé báyìí báyìí. Àṣẹ ni kì í sábà, àní ìparun òjijì ọbẹ̀ sì dé báyìí báyìí. Àṣẹ ni kì í sábà, àní ìparun òjijì ọbẹ̀ sì dé báyìí báyìí. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. Àní mo wí ọ, àní mo tẹnu mọ́, àní ìparun òjijì ọbẹ̀ sì dé báyìí. Àti ẹ̀yà sí láti gbogbo agbọ́n pátá, ìparun òjijì ọbẹ̀ sì dé báyìí. Nítorí pé kí ni, àní ewé àti egbò kọ́ lè mi gbójú lọ, àní ènìyàn kọ́ ni mo gbójú, bí kò ṣe Ọlọ́run alààyè alágbára yàtọ̀ lóhun tó dá ọ̀run àti ayé. Àì Jésù Kristi tí gbogbo agbára ọ̀run àti ayé wà ní káwọ́ rẹ̀ ní agbára ti tèmi. Àní èmi ò ṣe yọ lẹ́nu, èmi ò ṣe yọ pé àì Jésù àti fìdí ẹ̀ òun wà pẹ̀lú oṣù wà pẹ̀lú oṣù wà pẹ̀lú tí dòpin ayé ni. Ó yá, àní ní orúkọ Jésù Kristi, àní mo pàṣẹ, àní ẹ bẹ̀rẹ̀ sí run dànù, àti ẹ̀yin àti látọ̀ gbogbo agbára pátá, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, àní ayé mi lórúkọ kó ṣe tèmi, ẹ kò lè rí iṣẹ́ ṣe láyé àti láyé ní orúkọ Jésù Kristi. Àní ẹ run dànù, ẹ̀ṣọ́ àti gbogbo agbára àti látọ̀ rẹ̀, ìtẹ́ bá kọ̀ láti jáwọ́ nínú ibi yẹn, tó gbà kọ̀ láti jáwọ́ nínú ibi, àní ẹ run ẹ̀ṣọ́ dànù pátá lórúkọ Jésù, àní ẹ bẹ̀rẹ̀ sí run dànù yín, àní fún ẹ àìmọ́ àti tara yín pátá ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ni orúkọ ya gbogbo ògo sì jẹ́ tó náà wà láyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára nínú ayé mi àti wàláyé rẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé Baba, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbijù, gba ọpẹ́ àti ìyìn mi. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dá mi ẹ̀tọ́ gbà ṣe mí lógo. Mo gbé ọ ga, mo yìn ọ́. Àní mo gbéga, mo fọpẹ́ fún ọ, mo gbéga, mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù ọba àwọn ìrìn, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo àṣepá oore tó tún ti ṣe ní ayé mi, àní fún àwọn àkọ́tún ní ẹ̀mí àtàgbára tí wọ́n tuntun dá sọ ayé mi, àní fún tẹ̀síwájú tó tún mú kó tún dé báyìí mi tẹ̀síwájú lọ. Ògo, ògo, ògo ní forúkọ rẹ. Ètò pé ti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni Jésù, ti gbogbo agbára ayé ọ̀tún wà ní káwọ́ rẹ ni. Àní tẹ̀síwájú rere tó dé bá mi nínú ṣíṣe rere mi sẹ́, àní nínú àti 25, ìtẹ̀síwájú rere tó dé bá mi nínú rírọ̀gọ̀ mi lọ nínú àti 25. Bẹ́ẹ̀ ni àní rí ayọ̀ mi tó lógo tó ga ó tún ti pọ̀ sí ju àtiwá lọ. Bẹ́ẹ̀ ni àní gbogbo ọ̀nà àní oríire ayọ̀ gbogbo ọ̀nà tó bẹ̀rẹ̀ sí mi lọ ti wọ agbára sí mi sọ̀rọ̀. Àní mi kò tún dá mi tó mọ àrùn mi tó mọ òṣà àti ìrìn akọ́kọ́ mọ́. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Títí ayé lè mọ̀ tí mo gbórúkọ rẹ gáṣẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ìjọba rẹ àti àṣẹ rẹ, bàbá wa túbọ̀ sọ̀kalẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ jẹ́rìí wa láyé láàrin wa ju bó ṣe jẹ́rìí wa láyé rẹ lọ. Àti àwa tí a wà níbí àti gbogbo àti wọn gbọ́ wa tí wọ́n wà, Ọlọ́run, ẹ̀rí rẹ̀ tó lógo tó ga jùlọ kó tó bọ̀ jẹ́ tẹnìkan bó jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá ayérayé Ọlọ́run alágbára, àti gbogbo agbára rẹ̀, àti gbogbo ìjọba rẹ̀, àti gbogbo àṣẹ rẹ̀, àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run Jésù Kristi, àti gbogbo agbára àtọ̀ tó wà níkàáwọ́ rẹ̀ ni. Ọ̀yá àtúbọ̀ jọba láàrin ọmọ ìjọba láàrin wa, àtúbọ̀ darapọ̀ bó ṣe darapọ̀ wa, àtúbọ̀ gún wa láàrin bó ṣe gún wa láàrin wa lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ fi wá mọ òtítọ́ àti òdodo rẹ̀, láti mọ ṣúrẹ̀ ṣúrẹ̀, láti mọ bùkún àyè kọ̀ọ̀kan wa, àní gbogbo wa pátápátá, àti àwọn àti àwọn níbí ni o, àti gbogbo àti wọn ń gbọ́ wa tí wọ́n wà ni o, àyè láti mọ nítẹ̀síwájú rere nínú rẹ̀, Àyè láti mọ ní ìdàgbàsókè rere nínú rẹ̀, àyè láti mọ ní ẹ̀rí ayọ̀ tó ga tó lógo tó tóbi jọ nínú rẹ̀ ju bá ṣe ní lọ. Nínú ìrìnàjò 25, àní kí gbogbo ayé túbọ̀ mọ rí ẹwà ògo rẹ̀ ní bó ṣe wà lọ. Ọ̀yá túbọ̀ gún wa láre bó ṣe gún wa, á túbọ̀ sọ àṣẹ àtẹgbẹ́rẹ́ ká sáré wa, á túbọ̀ kọ́ bó ṣe wa, á túbọ̀ dá ìwọ bó ṣe wa, á túbọ̀ jẹ́rìí wa bó ṣe wa, ọwọ́ agbára túbọ̀ nà jáde jáde bó ṣe wa. Olúwa, jẹ́ ká túbọ̀ rí ọ ní gbogbo gbà ní òdodo ní àìsàn ní àṣẹ lọ́sàn àti ní òru jẹ́ bá ṣe rí ọ lọ. Àìní ìrìnàjò 2025 yìí, àìní gbogbo ọjọ́ ayé wa yòókù tó kó bàtà, ọ̀yá túbọ̀ lọ́wọ́ ọ̀tún agbára túbọ̀ ṣúra túbọ̀ bùkún ayé bó ṣe bùkún ayé wa. Àìní gbogbo ọkọ̀ bàtà àti àwọn sábà àti tí wọ́n wà kó ògo yóò túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Ògo ní forúkọ ẹgbẹ́ ìṣirẹ́ bẹ́ẹ̀ títẹ́ lámọ̀ yàmọ̀ gbórúkọ rẹ̀ kẹsẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tó dára sí èmi àti ẹ̀yin, tó sì ń ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, yóò sì mọ̀ ṣe bẹbẹ ayọ̀ rere nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí wa kú àdúrà, mo sì kí wa kú oríire fún ìtẹ̀síwájú nínú àṣírí ayọ̀ ìtọ́nà mú èmi àti ẹ̀yin wọ́ lọ. Ìtẹ́nìkan ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere ayọ̀. Bẹ́ẹ̀ náà ni àní ìrógo wa lò. Ìtẹ́nìkan ti bẹ̀rẹ̀ sí ìrógo wa lò gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run tí a rí gbà pẹ̀lú májẹ̀mú rẹ̀ àti ìbáṣepọ̀ ọ̀rọ̀ àjọsọ wa nínú ìrìnàjò 2024 ká tó wọnú 2025 yìí ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, agbára àti okun tẹ́nikẹ́ni ò fi lè já wa bọ́ àbí dá wa pa sẹ́yìn, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa pátá ní orúkọ ti Jésù Kristi. A mọ̀ lékè, a sì mọ̀ ga sí ní ojoojúmọ́ ni nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ohun tó ṣe pàtó tó ń dàbí rẹ̀ ni wípé kí ni, ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi. Ẹ jẹ́ ká mọ̀ kíyèsára. Ẹ má jẹ́ kí Sátánì àti ìjọba òkùnkùn, àwọn ẹni ìkànnì, àwọn ẹni ìkà ni, àwọn ẹni àrékérekè ni, kí wọ́n ní pàtàgbára láti lè mú wa kúrò lójú ọ̀nà wa. Èyí tó túmọ̀ sí pé ká mọ̀ kíyèsára ní gbogbo ìgbà, ká mọ̀ gbàdúrà láìsinmi àṣà rẹ̀, ká mọ̀ béèrè fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí lójoojúmọ́, ká sì mọ̀ béèrè fún ìrẹ́ ọ̀tun lójoojúmọ́, ká mọ̀ béèrè fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run nígbà gbogbo láìsinmi àṣà rẹ̀. A sì rí i pé Ọlọ́run yóò túbọ̀ mọ̀ jẹ́rìí agbára àti ìwàláàyè bó ṣe jẹ́rìí agbára àti ìwàláàyè nínú ayé wa ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjọ gbogbo. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà, ògo sì jẹ́ ti Ọlọ́run. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láé o. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láé o. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ. Gbogbo ògo àti ìyìn la dá padà sọ́dọ̀ rẹ. Àtàwa tá wà níbí àti àwọn tí wọ́n wà, tí wọ́n wà, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ tí wọ́n tún dá sínú ayé wa, èyí tó mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa kó mọ́ fọ̀ nínú ògo, tí ó sì mọ́ fọ̀ nínú ògo títí láéláé, lẹ́yìn tí ayé àìnípẹ̀kun àti títí dé ìpadàbọ̀ Jésù Kristi àti títí dé ìjọba ọ̀run pẹ̀lú. A sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ayé wo tó mọ̀ ìdààmú àti ìkorò àti òṣì àti kankan mọ́, àti ìṣẹ́ mọ́, ìpọ́njú kò tún sí mọ́. Gbogbo títí ìbànújẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ó ti di ohun ìtàn àní ohun àná, ṣùgbọ́n ẹ̀rí ayọ̀ tó rúgo jòjò bẹ̀rẹ̀ sí jẹ́ kọ̀ọ̀kan wa. Ògo, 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 ìyìn ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga nínú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tún mọ̀ ìdààmú àti ìkorò àti òṣì mọ́. Síwájú àti síwájú, a mọ̀ pọ̀ sí ní ìbùkún nínú agbára àti ògo Ọlọ́run wa láàyè. Gbogbo ògo àti ó sì mọ̀ jẹ́ tọ́lọ́run láyé àti láéláé. Ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ àtàánú láti lè délé ìjọba ọ̀run lórúkọ Jésù, a yọ̀ǹda rẹ̀ fẹ́nì kọ̀ọ̀kan wa pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.
Amen. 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 Amen.